Tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń múnú ẹni dùn tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wọn ká lọ. Lọ́túnlọ́tún la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣọ́ọ̀gbọ̀n ẹ̀rín ni. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ̀ ṣáájú ọlọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá, ó ti dòṣùpá, ó ti dòṣùpá ló ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọ̀la. Èmi gan bá wọn gbọ́ ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò, lọ́mọdé pẹ́ lágbà, ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán.
Tó ẹ jẹ́ ẹnu ẹ sọ̀hún. Ọ̀tọ̀ nìkan, ọ̀tọ̀ nìkan tí irọ́ kó máa kó gbẹ̀rù ẹ̀ kúrò mbẹ̀ yẹn.
Fẹ́ sọ tiẹ̀.
Ẹ rárá, kó gbẹ̀rù kúrò mbẹ̀ yẹn.
Panumọ́ àbò kan ni, panumọ́ àbò lẹ wá lò fún.
Ẹ ìwé èwo mo tiẹ̀ mo sá lo nǹkan kan.
Panumọ́ àbò lèmi mọ̀.
Mo lo nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan.
Ìyá, irọ́ o, irọ́ o, torí lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti ní àdìrà wà lájì.
Ẹ ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí.
Ọ̀rọ̀ tó wà lẹ́wọ̀n náà fẹ́ sọ tiẹ̀ wá ní panumọ́ àbò.
Ẹ kó yà àti ẹ̀kọ́ panu mọ́ náà.
Ẹ tí ẹ ti gbàgbé panumọ́ àbò.
Kí kẹ́kẹ́ parèrè.
Irọ́, alájì.
Inú orin Wàsíù kan mo ti gbọ́.
Mo mọ̀, panumọ́ àbò ṣáà ni ẹ ṣáà lò.
Kinní kan bẹ tí
ó ní nǹkan tèmi fẹ́ gbà lọ́wọ́ yín ni.
Èmi ò ní fẹ́ kinní kan bẹ tí ìfẹ́ ó ṣẹlẹ̀.
Kíni?
Ìfẹ́ nǹkan kan, anything tó bá lè di mi lọ́wọ́ láti kọ́kọ́ lọ kí matron wa, ìfẹ́ kó ṣẹlẹ̀.
So ibi tẹ́ ẹ wá gbọ́rọ̀ ẹ òun lẹ wá fi lo panumọ́ àbò.
Ẹ tèmi ni pé ẹ ṣáàjì kọ́kọ́ kí matron before anything.
Torí mi fẹ́ gbà lọ́wọ́ yín pé ó dàbí pé bóyá panumọ́ àbò tẹ lò yẹn bóyá ẹ máa yé mi náà lọ lé
Irọ́. Irọ́. Ẹ wá jẹ́ n kọ́kọ́ gbìyànjú ká tiẹ̀ tó di pé bóyá tẹ̀ iwájú.
Ẹ kíá. Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ kẹ́ ẹ kó sí i lẹ́nu débi pé kó wá disturb mi láti lọ kí lọ́ọ́lì màmá.
Tẹ́lẹ̀ nǹkan.
Tó ìyá ẹgbẹ́ wa.
Màmá.
A máa kí yín pé ó máa tọ́jọ́ 3 kẹ̀dẹ̀kẹ́.
Ó tọjọ́ 3.
A máa kí yín pé ẹ káàbọ̀ sórí ètò kẹ̀dẹ̀kẹ́.
Àwọn nìyẹn.
A kí lọ́ọ́lì màmá pé ẹ káàbọ̀, ó máa tó ọjọ́ 2 kẹ́.
Ó tó, ó tó.
Lọ́ọ́lì màmá ọmọ rò pé ṣáà lọ́yẹ̀ káwọn òbí apọ́tọ́jọ́ 2 ni àbáwọ̀ lọ́yẹ̀ ká bí àwọn ìbáwọ̀ láàsì lórí ètò fọjọ́ 2.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kò sí nǹkan tó fà náà ju pé ọ̀rọ̀ ṣó wa yẹn ó ti wọ̀ wá lọ́rùn.
Ó bẹ́ẹ̀ni.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ibi tá a fọkàn sí nǹkan ò tí ì yọ ń bẹ̀. Àtúnforí ọ̀fẹ́ ìdúpẹ́ support lọ́lẹ̀ màmá fún wa lórí ọ̀rọ̀ àwọn olórin tí wọ́n bá wa yanjú lọ́jọ́ sí.
Adúpẹ́. Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ lọ́lẹ̀ màmá tó ojú òní tí yín o.
Àdúpẹ́, màmá. Bẹ́ẹ̀, àmín.
Ibi tọ́rọ̀ kù sí òun náà lòun tó ń dà wá láàmú káàkiri tí àti ìrìyànjú tá a ṣáà ń lọ káàkiri. Ìyẹn lẹ fi rí pé ẹ̀gbọ́n wa fún bíi ọjọ́ 2 tó ọwọ́ Ọlọ́run la wà, bí àṣà àwọn kan wá ní on God.
On God ni o.
So tí ò jẹ́ kẹ́ rí wa nìyẹn o. So show yẹn ti wọ̀ wá lọ́rùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí a dẹ̀ fọkàn sí fún nǹkan òun náà là ń lọ, ṣùgbọ́n kò tí ì wọlé, òun ló fa gbogbo wàhálà yẹn. A gbọ́dọ̀ kọ́kọ́ ṣàlàyé ìdí tí wọ́n fi gbọ́ wa náà. Akí Ginger, Akí Matron, Akí Precious, Akí ọba obìnrin, Àrẹ̀mọlẹ́kún of QH Radio, ìyá dáadáa, màmá olóyè rẹpẹtẹ, màmá ìwọ̀n ṣe màmá olóyè rẹpẹtẹ ni.
Kò tí kàn ni.
Ẹ bí mò ń kà á lọ ni nígbà tó jó ń rọ̀ tẹ ní kò tó tànà, ṣé òjò ti dá ni?
Òjò ti dáná ni.
Ọdún yóò padà dá yìí ní padà yìí pé kò ní pápá dé bẹ́ẹ̀ kò ní pápá kan sí lẹ́nu náà.
Ẹ torí Ibi tẹ́ ẹ fẹ́ mú lọ yẹn náà ló jẹ́ kí n sọ pé kò tí kàn tó róhùn làwọn fi ka ẹsẹ̀ lẹ̀.
Torí mi ní parọ́ fún yín ní débi tẹ́ ẹ̀ retí kí n dé yẹn. Akí Queen, Akí Ginger, Akí Precious, Akí God Sent, Akí màmá olóyè rẹpẹtẹ, Akí ọba obìnrin, Àrẹ̀mọlẹ́kún of QH Radio, áńgẹ́lì wa lórí rédíò yìí, the lolly mama of our time.
Mi ò jiyàn.
The àti gbogbo táwọn èèyàn bá fi kún tó akí lọ́lí mama pé ẹ káàbọ̀ sórí ètò.
Àti lè kí wọn káàbọ̀ báyìí.
Àti kí wọn already.
Àti lè kí wọn. Àwọn gan máa mọ̀ pé kíkí yẹn ò tí ì kún.
Ọ ó ti kún ìní parọ́ fún yín o.
Àwọn gan mọ̀ pé kò tí ì kún.
Ìyá rere.
Ìyá rere tí grandma fi fún wọn.
Mi ò jiyàn, Ìyá rere nìyá.
Ìyá rere, bẹ́ẹ̀ ni.
Ìtọ́ bá fi ń jẹ́ ìyá rere ẹ̀ ti pè.
Tó fi ń jẹ́ ìyá rere. Ẹ, ìyá rere náà ni wọ́n fi kankan jẹ́ ìyá rere, wọ́n kàn jẹ́ ìyá rere naturally ni, naturally.
Ó dà, kí wá ló fi ń jẹ́ ìyá?
Ìyá náà ni pé torí pé ìyá ni wọ́n, Ọlọ́run dẹ̀ ní jẹ́ wọn ó jẹ́ ìyá.
Àmì.
So ìyá rere ni wọ́n. Ah, mo ti rántí, God sent.
Ẹ ti sọ lẹ́kọ̀ọ́.
Ṣé mo ti sọ yẹn?
Ẹ ti sọ yẹn.
Ọ ẹ̀yin gan mọ̀ fún ni bẹ́ẹ̀ dẹ̀ ti sọ fún mi.
Ẹ wo.
Ṣé kò ṣe jíjà lẹ fẹ́ sọ?
Ah, ah, àti fi gálíìkì kan sí, gálíìkì ti wà nù ẹ, iyọ̀ ní kẹ́ máa
Ẹ bí oyè tí àwọn èèyàn ṣe fún wọn, ẹ ti ń fún wọn ní àrẹ̀mọlẹ́kùn of QH Radio, ibà ti kà mọ́.
Àti kà mọ̀.
Ọba obìnrin ńkọ́? Ibà ti kà.
Ah, ah.
Ẹ ṣáà gbọ́ pé mo ti dákọ pé lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni, mi bá yín jiyàn ẹ̀.
Ẹ wò mí, ó ti pé.
Kò ì Kò àti Alájì.
Ẹ já mọ̀ ṣètò lọ.
Kó má yẹ pé bíbá ìlànà máa fi full stop àdágbé ètò rọ̀ sí.
Ọkùnrin ilẹ̀ kìí Ah, ètò tẹ́ ẹ̀ tí bẹ̀rẹ̀ tẹ́ wà sọ.
Èyí nítorí ẹ fẹ́ ká continue mọ́ nìyẹn.
Ẹ wo, èmi ọmọ, ẹ̀yin náà sọ fúnra yín, wọn ọmọ.
Ẹ mú Alájì.
Èmi ọmọ tẹ́ ẹ sọ.
Alájì, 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 má ti tẹ́ mò ń wò lọ́kàn yìí o.
Ó jìnnà.
Alájì, mò ń wò lọ́kàn.
Ó jìnnà.
Sẹ́rí, òótọ́ ni ó wà ń kàṣùwà tẹ́wọ̀n kó máa wọ mọ́tò, ó máa wọ mọ́tò wá síbí láìpẹ́. Ìyá àbèjì, tó bá jẹ́ nǹkan tí ẹ̀yin ò fẹ́ fi kún nìyẹn, ìyá àbèjì, ìyá àwọn ìbejì tó wà ní stúdíò yìí, a kí wọn dáadáa.
Ah, ok.
A kí màmá rere, a kí ìyá dáadáa, a kí ìyá àbèjì. Ẹni tí mo múra kankan.
Mo rí i pé kódà díẹ̀ ló kù kẹ́ lárí mọ́ microphone.
Aláàjì, ẹ dẹ̀ fẹ́ ká ṣètò yìí.
Ẹ bá ẹ ṣáà ti dákọ̀ tó wà lọ́kàn yín.
Ẹ̀yin ò fẹ́ dárúkọ ẹ̀.
Ó wúwo díẹ̀ lẹ́nu mi ni, ẹ̀ẹ́dẹ̀ parọ́ fún yín, ó wúwo lẹ́nu mi.
Ẹ mo kí ìyá àbèjì lẹ́ẹ̀kan sí.
Èmi náà.
Ẹ kí wọn, ẹ̀yin náà kí wọn.
Ẹ jẹ́ kí n fi kinní kan kí wọn. Mo ní nǹkan tí n fi kí wọn bí.
Ọ̀dà, ẹ fi kí wọn.
Ìpolówó ṣòwò wa ní fi kí wọn.
Ah, ó dà.
Ẹ jẹ́ àgbẹ̀ òkè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi.
H3 supplement fún ìfúnpá gíga DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí yóò bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó a jẹ́ pé bó ṣe jẹ́ nìyẹn. Iléeṣẹ́ OEA tí a bá ń sọ̀rọ̀, ọ̀gá ni wọ́n jẹ́, ọ̀gá. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé app yín tí ẹ bá ń gbọ́ wa lọ́wọ́, tẹ́ ẹ sọ pé bóyá app yín máa ń rédíò yẹn máa ń stop, wọ́n ti ṣe o. Àwọn engineer wa tó wà ní charge kìíní yẹn, wọ́n ti ṣe. Ṣùgbọ́n tá a bá wá rí ẹnikẹ́ni tó jẹ́ pé tiẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n ní kẹ́ ẹ update app yín. Báwo lẹ ṣe máa update ẹ̀? Ẹ kàn máa lọ sórí Play Store tẹ́ ẹ ti download kìíní yẹn tẹ́lẹ̀. Tẹ́ bá dórí Play Store, ẹ kàn click QH Radio, yóò gbé kíní wa yẹn jáde. Tẹ́ bá ti click lórí kíní yẹn báyìí, ó kàn máa show bìkan fún yín pé update. Update yẹn lẹ kàn máa click. Ṣé o ti yé? Ṣùgbọ́n tó bá pé rédíò yìí ò stop bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa, ẹ filẹ̀ kẹ́ máa gbọ́ lọ. A kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ wá gbọ́. Ẹ jọ, ẹ̀yin èèyàn, á máa sọ kíní kan fún yín, a dẹ̀ tó máa repeat ẹ̀ lénìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà àti ẹ̀gbọ́n táwọn ìyá wa tó wà lókè òkun, bóyá lómi lè wà lẹ́nu iṣẹ́ Àbíkẹ́ lómi máa ṣe nǹkan kan míì tí ò kì í jẹ́ kán ráyè. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà, a ní nífẹ̀ẹ́ sí kó jẹ́ pé kákan máa kí yín lórí ètò, kó wá di time tó báyìí kẹ́ ẹ dá sí tá a gbé wá, kẹ́ ẹ wá má dá sí, kó jẹ́ pé orúkọ yín lẹ́ẹ̀kan máa retí ká máa dá bọ̀. Tó bá dásìkò tẹ́ máa dá sétò, ẹ̀ wà ní dá sétò yẹn. So lẹ́yìn ní afẹ́kẹ́ jẹ́ ká tún ronú sí. So ti yẹn, ẹ jẹ́ ká ronú sí kí ni yẹn wà very very important, ó wà important. Orin tí ẹlẹ́gbàgbà ń kọ bí wọ́n ṣe ń wọlé sórí ìlà òun ni pé káàbọ̀ sí dáadáa lẹ́dí àti ìrètí yín, káàbọ̀ sí dáadáa lẹ́dí àti ìrètí yín. Orin yẹn lẹ́lẹ́gbàgbà ni wọ́n kọ bí wọ́n ṣe wọlé. A kí ẹlẹ́gbàgbà káàbọ̀ sí orí ètò yìí.
Akínyìn o.
Mr Ayékòótọ́, akí Samaja, akí Jagun Agége lọ́gá wà, ìyẹn Mr Seun.
Akínyìn.
Akí ọmọ Jagun náà káàbọ̀ láti Libya. Akí mọ́mí wa Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland láti Nàìjíríà.
Akínyìn o. Ẹ
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí Mrs Taiwo ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akínyìn o.
Adèkí Alájà Daudu ìyá àdínní wa àti Mrs Adébùkọ́lá láti Canada. Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Bí àwọn ìbá ṣe ń wọlé, a máa tún fi tó yín létí bí wọ́n bá ṣe ń wọlé lẹ́kùnrẹ́rẹ́ bẹ́ẹ̀ náà la máa fi tó yín létí. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé sórí ìlà. Bí wọ́n ṣe ń wọlé, òun náà ni à ń kí wọn yẹn. Alhaji Tajudeen láti Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, bàbá.
Tó báwọn yẹn bá tó ti wọlé, ń mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. DJ Babji, ibi tá à ń lọ lórí ètò, ọ̀rọ̀ insecurity òun ni gbogbo ẹ̀ dá lé lórí.
Bàbá.
Ẹ rí i pé ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò ní nǹkan tí ó yẹ ká tó ṣe máa sọ fáwọn ẹ̀pẹ́ kankan tó ṣẹlẹ̀ rí. Ìyẹn ni pé orin òṣùpá lóníkálùkù máa kọ. Alájà ní màṣá àwọn náà ti wọlé sórí ìlà. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ káàbọ̀ mà.
Ẹ Mr Azeez Ọláwálé láti Èkó, àwọn náà ti wọlé.
Láti Ẹ káàbọ̀, bàbá.
Ẹ káàbọ̀ sórí ètò. Ibi tá a fẹ́ lọ, igun yẹn pín sí bí ọ̀nà bíi méjì sí mẹ́ta. Àmọ́ kó tó di pé bóyá a lọ, Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé ó nídìí kọ́ yẹ kó ní fídíò nínú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ìdíje Babjé.
Bàbá.
Mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó wà nínú record. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn kí wọ́n gbìyànjú láti bá wa share ẹ̀. Àánú gómìnà Ṣèyí Mákindé, àánú wọn ti fẹ́ máa ṣe mí báyìí.
Lọ́nà wo?
Gbogbo ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbìyànjú láti share program yìí dáadáa. Current affairs òun lè tó tẹ́ ń gbọ́ yìí láti lè ṣe QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ní àánú gómìnà Ṣèyí Mákindé ti fẹ́ máa ṣe mí because ìgbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, eré àwàdà òun la kọ́kọ́ ń pè kínní yẹn. Gbogbo wa ń pariwo pé ìjọba àpapọ̀, kí lẹ fẹ́ ṣe? But ń sìn ọ̀pọ̀lọpọ̀ yẹn ti wá shift blame yẹn sí orí Ṣèyí Mákindé. So ó wá dàbí pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yẹn, ó ti kọjá bá a ṣe ń rò ó.
Ó kọjá ẹ̀ o.
Ìdí tí mo fi wá ní kí gbogbo ẹ̀yin èèyàn jọ̀ kẹ́ bá wa share program yìí dáadáa ni pé àwọn ọ̀nà tí fídíò yìí tá a fẹ́ kó kọjá lọ, ó dàbí pé bí ìpínlẹ̀ mẹ́fà àti Àbújá lọ́dọ̀ president wa. Ọ̀nà wo ni ẹ fi gbìyànjú? Ẹjọ́ àtúbẹ̀yìn pé kẹ́ bá wa share fídíò yìí dáadáa.
Àbẹ̀yìn o.
Òun ni pé àwọn South West governors, ìrànlọ́wọ́ wo ni wọ́n ń ṣe láti ran akẹgbẹ́ wọn tó ní ìpèníjà, àwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ yẹn kó? Ìrànlọ́wọ́ wo ni àwọn South West governors, ìyẹn àwọn gómìnà tó jẹ́ ti ilẹ̀ Yorùbá? Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn South West governors, à ń sọ̀rọ̀ nípa pé kí ni gómìnà ìpínlẹ̀ Èkó ń ṣe láti fi ran akẹgbẹ́ rẹ̀ Ṣèyí Mákindé lọ́wọ́? Kí ni Dàpọ̀ ń ṣe nípínlẹ̀ Ògùn láti fi ran akẹgbẹ́ rẹ̀ Ṣèyí Mákindé lọ́wọ́? Kí ni bàbá dancing senator, bàbá oníjó lọ́sùn, kí ni wọ́n ń ṣe láti fi ran akẹgbẹ́ wọn lọ́wọ́ Ṣèyí Mákindé? Kí ni Ayédatiwa lóńdó ń ṣe? Kí ni Tèkìtì, kí ló kọ ẹ̀? Àwọn èèyàn àti bá mi dárúkọ ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, kí ló ń ṣe? Kí ni Ramoni Abrahamu Ìlọrin, Kwara State, kí náà ń ṣe láti fi ran akẹgbẹ́ wọn? Because ìpèníjà la lè pélé fún gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ńgbà tí kinní yẹn bẹ̀rẹ̀, gómìnà ẹ lọ fún wọn lówó tán béèrè, gómìnà ẹ lọ fún wọn lówó tán béèrè. Ṣùgbọ́n nígbà tá a gbọ́ nǹkan táwọn ajínigbé béèrè, nígbà tá a gbọ́ nǹkan tí wọ́n béèrè, kò sí ẹnikẹ́ni tó lè sọ pé kí gómìnà ò fún wọn ní nǹkan yẹn mọ́. DJ Babji.
Bàbá.
Ìgbà tí mo gbọ́ nǹkan táwọn agbébọn béèrè, mo ní kinní yìí ti fẹ́ dàbí pé ṣé o ṣe pé àwọn kan plan pé wọ́n fẹ́ hijack Nàìjíríà?
Ó yà mí lẹ́nu.
Ṣé o ṣe pé wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ́pẹ̀ kan lè hijack Nàìjíríà ni? Because nígbà táwọn ajínigbé ní ìjọba gbọ́dọ̀ fáwọn ní ₦1 billion.
1 billion.
Lóòótọ́, tá a bá ní ká wò ó lójú tìjọba, olè làwọn náà, ẹ̀kẹ́ àwọn ìjọba náà kùsìkùsì wọ́n ló lọ, owó yẹn ò sí problem. Ṣé ẹni tí wọ́n bá stop ẹ̀ níbi owó yẹn ni, ṣé ẹ believe gbogbo ọmọ Nàìjíríà àbá sì máa pariwo ìjọba kápẹ́ owó yẹn lè máa fún wọn tó fi máa tó àwọn ọmọ sílẹ̀, ẹ lọ fún wọn lówó yẹn. Kápẹ́ tó owó nìkan ni bẹ́ẹ̀. Tìgbà tí wọ́n tún wá go ahead, wọ́n ní kíjọba tún fáwọn ní Hilux tuntun méjì, mọ́tò Hilux. Ṣé ẹ̀rí yẹn kò tún jọ nǹkan kan, èèyàn lérò pé ìjọba ẹ má worry, ẹ fún wọn náà, kápẹ́ yẹn náà fẹ́ béèrè. Wọ́n wá ní owó yẹn kan san sínú àkáǹtì kan ní Benin Republic. Ṣé ẹ pé wọ́n ti fẹ́ lọ irun iwájú papọ̀ mọ́ tìpàkọ́?
À ń gbọ́ yín, bàbá.
Tí èèyàn bá fẹ́ máa ro kinní yẹn, ẹlòmíì á máa rò wípé àbí ìjọba Benin Republic, ṣé a fẹ́ sọ pé wọ́n mọ̀ nípa ẹ̀ ni? Because nígbà táwọn ajínigbé bá ń sọ pé owó yẹn inú àkáǹtì kan ní Benin Republic òun ní kẹ́ ẹ san sí, ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹni ẹ fẹ́ Hilux méjì, ta ló máa wá gba Hilux yẹn lọ́wọ́ ìjọba? Ta ni wọ́n máa rán wa ná? Àbí wọ́n kàn nìkan lọ park síbi ó wá kéré? Wọ́n wá ní kán wá fẹ́ kí wọ́n fi òfin Sharia law tó jẹ́ òfin tó máa favour àwọn táwọn jẹ́ bandits, wọ́n làwọn fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan fi sínú ìwé òfin wọn nínú constitution Ọ̀yọ́ State. Báwo ni wọ́n ṣe máa fi òfin tó máa favour bandits sínú inú constitution? Then wọ́n wá ní gbogbo àwọn tó jẹ́ àwọn ajínigbé bíi tàwọn tó ti kó sí prison kan lọ release gbogbo wọn. Kókó tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀rẹ̀ ni pé ibi tọ́rọ̀ dé dúró yìí, ìjọba ò ní lè fáwọn bandits ní owó tàbí gbogbo tán béèrè o. Àwọn nǹkan tán béèrè ti le jù o. Ṣùgbọ́n àwọn South West governors, ọ̀nà wo ni wọ́n ń gbà láti ran akẹgbẹ́ wọn Ṣèyí Mákindé tó ní ìpèníjà lọ́wọ́? Ìdí tí mo ṣe ní kẹ́ bá wa share fídíò yìí dáadáa nìyẹn. Ẹ jẹ́ àjọ ronú sí i.
Ẹ ṣí àìfáwọn náà kàn gómìnà yòókù náà wá bira wọn pé ẹ má má rò pé Ṣèyí Mákindé ló kàn lé ní àmọ́ ìpínlẹ̀ tó kàn ọdún. Everyday ni wọ́n ń jẹ́ àwọn èèyàn kó o, but reason tí tó Ògbómọ̀ṣọ́ yẹn fi wá le tó bẹ́ẹ̀ yẹn, DJ Babjé, Òun ni òye mi ọ̀rọ̀ rẹ o.
Bàbá.
Kẹ́ bá wa ṣí àìkí gbogbo àwọn South West governors káwọn náà ronú sí nǹkan tá a sọ yẹn. Ẹ ṣeun. Ìyẹn dàbí ẹyọ kan nínú ọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé Fẹ́mi Gbàjàbíàmílà ó tún sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ insecurity. Ó ní ọlọ́pàá ìpínlẹ̀ tí àwọn sọ pé àwọn fẹ́ dá sílẹ̀, ó ní òun fẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé kò ní pẹ́ parí mọ́. Ọ̀dọ́ mo rántí pé lọ́lí màmá ti analyse kìíní yẹn fún wa lọ́jọ́ kan pé téèyàn bá dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, wọ́n ní lọ́dọ̀ tàwọn kìíní yẹn ò wúlò, pé because àwọn gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n máa lo ọlọ́pàá yẹn fún àǹfààní tara tiwọn nìkan.
Bẹ́ẹ̀ni.
So mo fẹ́ ká lọ síbẹ̀ yẹn náà pé ọ̀rọ̀ tí Fẹ́mi Gbàjàbíàmílà sọ yẹn pé ọlọ́pàá ìpínlẹ̀ àwọn ò ní pẹ́ tí wọ́n fi máa parí ẹ̀. Eléyìí tí mo tún wá fẹ́ ká jọ mú ìmọ̀ràn wá lé lórí òun ni kíkó tí àwọn aráabí kó wọn sógbómọ̀ṣọ́ tí wọ́n ti fi wọ́n lẹ̀. Wọ́n ní ìjọba ń sọ pé tán bá nìkan lọ fèsì wọn with full force, wọ́n náà ń bẹ̀rù pé tán bá jọ open fire, àwọn ọmọ tí wọ́n láwọn fẹ́ lọ gbà sílẹ̀, gbogbo àwọn ọmọ yẹn ó padà kú náà ní níbi tó bá ti open fire. Tí ẹ bá dẹ̀ lọ síbẹ̀ láti lọ kó wọn kúrò, tẹ́ ẹ rò pé ọ̀dà ẹ má jẹ́ ká lọ, tẹ́ ẹ bá lọ, àwọn ọmọ ó padà kú síbẹ̀ náà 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 ni. Ẹ jẹ́ àbíra léèrè pé kí lọ́nà àbáyọ? Tí wọ́n bá lọ tí wọ́n jọ open fire, wọ́n láwọn ọmọ máa kú. Bí wọ́n bá lọ tí wọ́n fi wọ́n sílẹ̀, àwọn ọmọ máa kú náà ni. Kí lọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? Ọ̀nà àbáyọ kan tó dẹ̀ wà ń bẹ̀ òun ni pé àwọn ajínigbé ti béèrè nǹkan tí wọ́n fẹ́. Ìtọ́ dẹ̀ fẹ́ kì í ṣe tó ṣe é fún wọn. DJ Babjé, ọ̀rọ̀ rèé o.
Bàbá.
Ìdí nìyẹn tí ó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn gba àpérò, ó dẹ̀ yẹ kí gbogbo wa kájọ fòye gbé, ká fòye digest ẹ̀. Kò di bí ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ yẹn. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni pé olóyè Sunday Igboho, wọ́n tiẹ̀ wá sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ó jẹ́ kí apá oníkálukú ó jábọ́. Sunday Igboho ní ti gbogbo àwọn tí ó lọ́wọ́ nínú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ lélẹ̀. Sunday Igboho làwọn mọ̀ pé àwọn olóṣèlú kan ni wọ́n wà lábẹ́ ètò ìṣẹ̀lẹ̀ yẹn. Ọ̀rọ̀ tí àwọn bandit dẹ̀ sọ àti nǹkan tí wọ́n béèrè, ó fi hàn lóòótọ́ pé nǹkan kan political undertone àbí nǹkan bẹ̀ níbi kíní yẹn. Nǹkan tí wọ́n béèrè àti nǹkan tí Sunday Igboho sọ fẹ́ jọra wọn. Ẹ wá dúró, nǹkan tán béèrè, nǹkan tí ò ní ṣe é fún wọn òun náà béèrè. Láfítà àbẹ̀yẹn sì wọ́n á tún ti máa ronú nǹkan mi. Ojoojúmọ́ náà ń jiyàn gbé o bọ̀ mí wàá mọ rísì tó fi jẹ́ pé tó Ògbómọ̀ṣọ́ yẹn nìkan, bóyá torí ẹni tí wọ́n dú lọ́bẹ̀ táwọn èèyàn rí ìtàjẹ̀sílẹ̀ rẹ̀, bóyá òun ló ń pa, bóyá òun ló ń ké. Sunday Igboho wá ní àwọn mọ̀ pé àwọn olóṣèlú kan ló ń bẹ lábẹ́. Wọ́n dẹ̀ sọ débi pé tí wọ́n bá ṣọ́ra, tí wọ́n bá jáwọ́, Sunday Igboho làwọn ready láti tú àṣírí àwọn olóṣèlú tó ń bẹ ní abẹ́ kínní yẹn. Ọ̀rọ̀ kẹta tí wọ́n sọ ni pé ṣé ẹ̀mọ̀ nígbà tí Ìgbòho lòun ti launch Ìrù Ẹkùn, ìrètí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé àti Ìgbòho àtàwọn ẹkùn wọn tí wọ́n bá kó jọ kán máa lọ sógbòmọ̀ṣọ́, kán tiẹ̀ fi yẹn jẹ́ ká mọ bí wọ́n ṣe tó. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bú Sunday Ìgbòho pé olóòdá Ìrù Ẹkùn sílẹ̀, ó dẹ̀ lè pa ajá, olóòdá Ìrù Ẹkùn sílẹ̀, àwọn ajínigbé dẹ̀ wà lÓgbómọ̀ṣọ́. Àfìgbà tí olóyè Sunday Ìgbòho voice out, torí àwọn èèyàn ti ń bú wọn pé ṣé bó lóun lágbára ni wáyé tó lọ sógbómọ̀ṣọ́ kó lọ gba àwọn ọmọ sílẹ̀.
Eworo gan ti ń fi òru yẹn ṣeré.
Ah.
Ó ti ń fi ìrù ẹkùn báyìí, ó ti fi ń ṣeré.
Olóyè Sunday Ìgbòho wa sọ pé ẹ má rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tó lóye wa sọ tápá fi jábọ́. Wọ́n ní àwọn ti ready láti lọ sínú igbó yẹn. Wọ́n ní ṣùgbọ́n ọ̀dà wá pé àwọn ò gbọ́dọ̀ débẹ̀. Ah, wèrè wo ló ní ká má débẹ̀? Ah, ibẹ̀ ni mo ti wá jókòó pókè tí wọ́n bá ń sọ pé àwọn olóṣèlú náà ló wà nídìí bọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Ẹ wọ̀rọ̀ tí mò ń sọ fún yín, DJ Babjé.
Bàbá.
Mo ti gbọ́ dáadáa tó dẹ̀ jẹ́ pé mi kì í fẹ́ sọ nǹkan tó bá ní kí n má sọ ọ̀ǹtì ìgbà tó lóye Sunday Igboho sọ fúnra ra wọn pé àwọn ti fẹ́ lọ sínú igbó Ògbómọ̀ṣọ́ yẹn o. Wọ́n ní ṣùgbọ́n àwọn alágbára ní káwọn ó máa lọ. Ah, ẹ wá jábìrà wa léèrè, alágbára wo ló ju Tinubu lọ? Ní sọ pé Tinubu ló ní ká máa lọ o, but whosoever tó bá ní ká máa lọ, ká pé gbogbo àwọn olóṣèlú ò mọ̀ ń pa ẹni ṣe bí àwọn àti sọ fún àwọn tó lè sọ fún Tinubu pé ẹjọ́ ẹ bá sọ fún bàbá Tinubu pé ẹni báyìí ní kí n má lọ síbi báyìí o. Ṣùgbọ́n wọ́n láwọn alágbára ní káwọn má débẹ̀. Kí la wá ń sọ?
Ó mì pa àwọn olórí wa, kákúkú sọ pé àwọn ganan ń pa wá, kò sí àwọn bandits.
Kì í ṣe àwọn bandits.
So lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ wa ṣẹlẹ̀ yẹn, Àtìkù náà ti wá padà gbé ọ̀rọ̀ bíi jáde pé ó yẹ káwọn DSS, ó ló yẹ kí wọ́n gbé olóyè Sunday Igboho kan fọ̀rọ̀ wá lẹ́nu wò, pé ńgbà tó ti sọ pé òun lè tú àṣírí àwọn tó wà nídìí ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ bó ṣàṣe ń fly káàkiri òun nìyẹn o, DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ ló kúnlẹ̀ rẹpẹtẹ yìí. Olóyè Sunday Igboho ní tí àwọn tó wà nídìí ẹ̀ tí wọ́n bá jáwọ́, wọ́n ní à ń ṣetán láti tú wọn láṣìírí. Tó ẹjá fi òkèlè irun bẹ̀ lórí ọ̀rọ̀ yìí, kí ẹjá fi òróró tó wà ń bẹ̀ ká fi Jésù ọ̀rọ̀ rẹ o.
Alájì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí Ọlọ́run ọba kó gbà wá lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n believe pé àwọn lágbára ju Ọlọ́run lọ ni o.
Bẹ́ẹ̀ni.
Torí eléyìí àti wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn lágbára jùjọba lọ. Ìjọba ò dẹ̀ lè ṣe nǹkan kan fáwọn. Ìjọba ò ní nǹkan kan tó lè ṣe fáwọn. Bóyá ìjọba tìlú ni o, àbí ìjọba lápapọ̀, bó jẹ́ state àbí federal, àtijọba kékeré àtijọba ńlá, kò sí kankan téèyàn kankan lè ṣe fún, kò sí kankan tí wọ́n lè ṣe fáwọn. Gbogbo ohun táwọn bá ṣe, àṣegbè ni. Ọlọ́wọ́n ọba la máa bẹ̀. A dẹ̀ ti bẹ̀ Ọlọ́wọ́n ọba títí títí báyìí, Aláàjì. Kò wá sígbà táwa náà fúnra wa tó jẹ́ wípé a ní bẹ̀rẹ̀ wa. Kí n kọ́kọ́ mu lọ látòrí, kí n kọ́kọ́ mu látòrí ọ̀rọ̀ tí Àtíkù sọ. Àtíkù ń tiẹ̀ ní tèmi máa sọ pé ó ń wá ní pé ó ṣàn wá attention. Attention làtíkù ń wá. Ṣebí former vice president náà ni, ṣé kò láṣẹ kankan táwọn náà lè pa? Kò sí nǹkan kan táwọn lè fi help situation tó wà on ground báyìí? Kò sí. Lóòótọ́, àṣẹ ò sí lọ́wọ́ wọn, but ṣé kò sáwọn táwọn náà ń lè, táwọn náà ń control gẹ́gẹ́ bí ex vice president? Ṣé kò sí security personnel kankan táwọn náà bọ́ ṣe wà yìí táwọn náà ń control pé, ah, mo èmi náà láwọn kan lọ́wọ́ o, tó yẹ pé tí n bá bá wọn sọ̀rọ̀ o, àfi kó jẹ́ wípé ìgbà tó bá tó gorí oyè lọ́tọ́ lè ṣe nǹkan lé lórí wípé kó lọ arrest, wípé bóyá kó mú Olóyè Sunday Igboho dáadáa. Gbogbo ohun tó ń sọ yẹn tí Àtíkù ń sọ, àpò ara ẹ̀ ló ń sọ sí. Òun wà wọ́n fẹ́ wà relevant ni. Torí lọ́dọ̀ tèmi, kò mọ́pọlọ dání. Gbogbo wa pátápátá náà la mọ̀ wípé n tí olóyè Sunday Igboho sọ lóòótọ́ lóòótọ́, a ti kúrò ní level tá a wà ń sìn, level tá a wà ń sìn, Níbi tá a bá dé yìí.
níbi tá a bá dé yìí. Ìgbàsá yìí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Alhaji, ẹ má jẹ́ ká máa fi ẹ̀kún tọ́nà fúnra wa mọ́. Kò nídìí ká máa tanra wa. Gbogbo wa ti mọ̀ wípé àwọn kan ló wà nídìí kínní. Àwọn tó wá wà ń bẹ̀ àmọ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho dẹ̀ sọ, tó bá jẹ́ wípé lóòótọ́ làwọn náà mọ àwọn tí wọ́n ń ṣe kínní, ó máa better káwọn náà kọ́ bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn bọ̀ wípé ẹ kọ́ ẹ káwọn DSS kọ́ lọ ṣe kinní kan. Ṣátìkù fúnra ẹ̀ máa sọ pé àwọn ò mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí. Àtìkù fúnra wọn máa náwọn ò mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí ni. Kọ́ má máa parọ́ wèrè fáwa gbé ẹ èèyàn kan ti sọ nǹkan báyìí, kọ́ lọ gbé ẹni yẹn. Àwọn tí wọ́n sọ̀rọ̀ gangan ló yẹ kó máa gbé pé kí lẹ̀ mọ́ pa kinní.
Nítorí gbogbo wọn fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta ni wọ́n lórí wípé wọ́n ṣà ń wá, wọ́n ń wá kí káwọn lè débi tí bàbá Tinubu wà. Alájì, gbogbo kínní ó ti hàn sí wa gbangba gbangba wípé wọ́n fi ń dààmú gbogbo ẹni tó bá ti wà lórí ipò. Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan, Alájì.
Ok, ẹ ṣáà o.
Nígbà tí Jonathan wà ń bẹ̀, tí Jonathan wà ń bẹ̀ gbà yẹn, tá bá rántí dáadáa, wọ́n lọ kó àwọn kan ní Chibok.
Bẹ́ẹ̀ ni, kódà títí dè ní wọ́n pé.
Títí dè ní ìwọ̀n pé.
Títí dè ní ìbáyìí.
Ẹ wo ibi tí wọ́n ti lọ kó àwọn ọmọ ní Chibok ńgbà yẹn, sáìdì ọ̀dọ̀ àwọn Jonathan náà ni.
Ìyẹn nígbà tí Jonathan wà lórí oyè.
Tó wà lórí oyè. Wọ́n dẹ̀ fi ń ṣe kí ni, wọ́n fi ń disturb ìjọba. Kẹ́rẹ́kẹ́rẹ́ Jonathan kúrò ńbẹ̀, Buhari wọlé. Ẹ wo bí tí wọ́n dé, tí wọ́n wá ṣejú, tí wọ́n kọjú ogun sí nígbà tí Buhari wà ńbẹ̀. Ẹ wo gbogbo àwọn ibi tí wọ́n dojú kọ ńgbà yẹn, Gombe, Maiduguri, nǹkankan. Gbogbo ìgbà yìí, kí làwa South West, kí là ń wò? Àwa ń fi wọ́n ṣe ẹ̀yẹ́ ńgbà yẹn. A ní àwọn ò lè dọ́dọ̀ wà, ọ̀dọ̀ wọn ni ọ̀ ní kọ́ máa ṣe é sí, ara wọn ni kọ́ máa pa. Nísìnyí wọ́n ti wá gbé oyè fún Yorùbá, wọ́n ti gbé presidency fún Yorùbá, wọ́n wá ti wọlé tó àwa Yorùbá báyìí. Alájì, tá bá wo nínú analysis yẹn, ibikíbi tí agbára bá ti wọ̀, wọ́n fẹ́ make sure wípé wọ́n ń pa àwọn èèyàn ẹni tó bá ti wà ní orí oyè.
Pé bóyá wọ́n fẹ́ focus lórí apá ibi tí
agbára bá wà. Àwọn èèyàn yìí dẹ̀kẹ̀rẹ̀, a lè sọ wípé èèyàn kan báyìí, èèyàn kan báyìí, èèyàn kan báyìí ló ń ṣiṣẹ́ fún, torí pé a mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ fún. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún yìí náà, wọ́n wà nínú ìjọba. Wọ́n wà nínú ìjọba. Àwọn tó jẹ́ wípé wọ́n ń fi agbára wá káwọn lè débi ipò yẹn ni, káwọn lè dé presidency, àwọn ni wọ́n ń ṣe àwọn iṣẹ́ yìí. Àmọ́ problem tó wá wà ńbẹ̀ ni wípé ṣé wọ́n wá lágbára ju president lọ ni, débi wípé president ò lè pàṣẹ? Àmọ́ mi tí lè mi ní tí mọ̀rọ̀ lọ bẹ̀ yẹn lórí ti Ògbómọ̀ṣọ́. Alájì, issue yẹn lọ fà o, issue yẹn lọ fà gan-an. Sẹ́mọ̀ ìgbà tí wọ́n sì ṣe Ìlọrin tó ń rí sí Ìlọrin, à ń sọ wípé Ìlọrin torí tí wọ́n ti fira wọn ṣe ni, wọ́n ti fira wọn lẹ̀ fún àwọn Haúsá nǹkan nǹkan, òun làwọn Haúsá ṣe ń wọlé tọ̀ wọ́n, làwọn Fúlàní lè ṣe ń pa wọ́n. Àwa táwọn ò wá fira wa lẹ̀ fún Haúsá tó jẹ́ pé South West, àwa Yorùbá, kí la wá rí ṣe sí? Gbogbo ìgbà tá à ń pariwo wọ́n ti wọ bí o, wọ́n ti wọ bí o, wọ́n ti dé bí o, kí là ń ṣe? Àárí kankan ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àárí kankan ṣe. Nísìnyí wọ́n ti wá wọlé tọ̀ wá ń sìn, wọ́n ti wọlé, wọ́n ti wọlé sí wa lára. Kí ni nǹkan tá a wá fẹ́ ṣe báyìí? À ń kígbe ìjọba, ìjọba Mákindé, ìjọba Mákindé, ìjọba Mákindé. Ókè nsìn wọ́n ti sọ àwọn nǹkan tí wọ́n fẹ́. Àwọn ajínigbé ti sọ nǹkan tí wọ́n fẹ́, àwọn bandits ti sọ pé nǹkan táwọn fẹ́ lélẹ̀.
Ó wá kẹ́ni tó fẹ́ fún ọ ní nǹkan fẹ́.
Ó wá Hilux gẹ́gẹ́ bí question tẹ béèrè, àlàyé tẹ béèrè pé ta ló máa gbé Hilux lọ fún wọn. Alájì, gbogbo wa náà láti mọ̀ wípé báwọn èèyàn yìí ṣe operate, wọn ò ní fẹ́ lo àkáǹtì Nàìjíríà.
Àbí báǹkì wo ni irú bẹ́ẹ̀ máa cash ni wọ́n dẹ̀ máa ń gbà? Owó tán dẹ̀ béèrè ti pọ̀ ju cash, ó ti pọ̀ ju tán lè gbà gan lọ.
Tọ́ lè gbà lọ lọ́ṣẹ̀ ní kọ́ transfer sí kínní. Ibẹ̀ yẹn lẹ ti máa mọ̀ wípé àwọn tí wọ́n ń tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n wà káàkiri, kì í ṣe pé bóyá ìlú kan jẹ́rí. Mo fẹ́ lè sọ wípé 95% àwọn tí wọ́n wà nínú kínní, wọn ń ṣọmọ Nàìjíríà, wọ́n mobilize wọn ni.
Bọ̀ tó wá dàbí pé àwọn tó jẹ́ àwọn olórí ní Nàìjíríà ló ń lo àwọn yẹn.
Ló ń lò wọ́n.
Wọ́n ń kó wọn wọlé.
Ló ń kó wọn wọlé. Ibi tí problem wà fún wa gangan nìyẹn, Alájì. Ibi tí problem wà fún wa gangan nìyẹn, because báwo lẹ ṣe máa sọ fún mi wípé àwọn èèyàn ń wọnú ìlú, wọn ò dẹ̀ ní record bó ṣe wọnú ìlú? Báwo lẹ ṣe allow wọn border? Eléyìí ò ń ṣe pé bóyá wọ́n lọ gba àwọn ibìkan wọlé o, wọ́n gbójú border wọlé ni. Kẹ́lẹ́ bá mọ̀ wípé àwọn tó jẹ́ pé wọ́n lágbára ju president sẹ́rí akọ́nsẹ́ pé kò sẹ́ni tó lágbára ju president. Àwọn kan wà tó ti ríra wọn Nàìjíríà pé àwọn lágbára ju presidency lọ. Òun ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n lágbára ju presidency lọ. Kìdẹ́ ṣe pé wọ́n tún wá lágbára ju presidency lọ náà. Gbogbo wípé gbogbo wọn jọ wà nínú nǹkan, wọ́n jọ wà nínú dirty game yìí láti lẹ̀ ni.
Ó máa yé wọn dáadáa.
Ó yé wọn dáadáa, Alájì. Kí ní ìdàbí ìgbà tó yẹ pé wọ́n ti jọ ṣe àwọn dirty games.
Kódà Wọ́n á ti jọ mọ̀ pé ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Tinubu mọ̀ orí tiẹ̀ náà la máa náà ṣe fún ẹ yẹn, àjọ máa ṣe fún ẹ náà. Wọ́n á jọ mọ̀ ń pa ẹ náà ni.
Wọ́n á jọ mọ̀ ń pa ẹ̀ ní.
Bẹ́ẹ̀ lómi ìwọlé, the same thing náà ló máa ṣẹlẹ̀.
The same thing ló máa ṣẹlẹ̀. Nítorí kíni? Nítorí pé àwọn náà ò tí ẹ àwọn náà ń wá power yẹn.
Ok, ẹ̀yin náà wò, láti gbà tá a ti bẹ̀rẹ̀ democracy láyé Ọbásanjọ́, òní kíní yẹn ti bẹ̀rẹ̀, Boko Haram.
Bẹ́ẹ̀ni.
Láti gbà yẹn, dìmọ̀ bí ẹlòmíì bá ṣe wọlé ní kíní yẹn á tó burú sí Tẹ́lòmíì bá wọlé, kíní yẹn á tó burú sí i.
Ló ṣe ń burú sí.
Ó wá fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé ìjọba democracy tá à ń ṣe yẹn kò ń ṣe nǹkan tó dáa fún wa. Ọlọ́run tó bá pa yí ológun la wà ní.
Problem tí mo wá ní sìn.
Ológun ò gba nonsense.
Ológun ò gba nonsense lóòótọ́, but ológun tó wá wà ń bẹ́ẹ̀ sí ṣe sọ́n pé most of them gan ò tí gbà bọ̀dé.
Ológun kọ́ ló wà bẹ́ẹ̀ sí.
No, like Ológun tí wọ́n jókòó sí báràkì wọn mọ̀ mí.
Alágbádá ni. Àbára kì í bọ́dà president gbogbo wọn wá ẹ̀gbọ́n tá à ń sọ. Àní ká pé military government ni, á jẹ́ pé president fúnra rẹ̀ ológun ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dẹ̀ pé yòókì ń gbiná wojú ẹ wo ti JJ Rawlings ní Ghana bí gbà lọ́dún gbà kan. Ẹ pé nǹkan ológun, àwọn ò sábà gba nonsense. Láyé ológun, ara ò ní ní àwọn èèyàn bá èèyàn kan máa jẹ́ operation jẹ́ kórí ẹ pé mọ́ kọjá yìí ẹ̀ ntí ò tó mú yàn sí wọ́n lè gbá yàn mú sí.
Ẹ dẹ̀ wá ń sọ wípé wọ́n dẹ̀ wá ń sọ wípé àsìkò ológun ò wá, kò lè pay wa. Báwo ni ò ṣe lè pay wa?
Ìka làwọn tó sọ yẹn mẹ́ta àwọn olójà ọ̀dà ṣé lè wá ló máa ọ̀dà eléyìí tàṣùkú máa pè wá náà látijọ́ orí báyìí.
Eléyìí ṣé lè wá pay wa rárá báyìí? Ṣé eléyìí wá pay wa rárá báyìí?
Eléyìí tí gbogbo wa ti jọ fojú rí pé ó máa ọ̀dà ó máa pè wá, òun náà látijọ́ rí bó ṣe ń ṣẹlẹ̀ sí.
Ṣé tólógún bá gbàjọba, ṣé kò better?
Because ológun ò ní gba nonsense tiwọn. Àwọn ò ráyè òsì pé kẹ́nìkan máa wá gbádà kiri kan máa wá ní ẹ mi ìmọ̀ bí táwọn bandits wà ní àmọ́ bó ṣe ń rìn ní ẹjọ́ kí ni bó lẹ́sìn mọ́ lẹ́ẹ̀mọ́ báwọn bandits ṣe ń rìn ẹ̀ mọ́ bí tán wà. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́rọ̀ tí Gumi sọ, ó ní káwọn èèyàn yé pariwo òun mọ́ pé ó ní kán dẹ̀ mẹ́nu kúrò lọ́rọ̀ òun. Ó nítorí pé ìjọba fúnra ẹ̀ ó ló mọ àwọn ajínigbé by name.
Bẹ́ẹ̀ ni.
Ó morúkọ wọn.
Alájì, òótọ́ ni máa yẹn sọ.
Ó ló dẹ̀ mọ ibi tí wọ́n wà.
Tí wọ́n wà.
Ó lẹ́ni time tóun bá fẹ́ lọ gbé owó fún wọn, kódà wọn máa ń fọlọ́pàá àti sójà tẹ̀lé òun lọ kán sì ń débẹ̀ tán àjọ máa ń bá wọn sọ̀rọ̀. Ó ní kí ládé kẹ̀sẹ̀ wo lòun wá ṣe tó fi á jẹ́ pé ariwo tòun lẹ́wà máa mú bọ̀nù.
He's right. So definitely àwọn ìjọba yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Bí state governor o, bí president o, gbogbo wọn pátápátá ló mọ ohun tó ń ṣe. Gbogbo wọn ló mọ̀ sí case yìí, gbogbo wọn ló mọ̀ sí issue tó wà nílẹ̀ yìí.
Gbogbo wọn pátápátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀, gbogbo wọn lọ́mọ, because mi ò rí tó bàdí pé ibi tó wà bẹ́ẹ̀ ni pé ẹ wá, ó ti ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀ yìí o. Èmi rè Governor Mákindé ni mí o. Ok, ṣe fẹ́ kí á gbà wọn ọmọ yẹn lẹ̀, àmọ́ nǹkan méjì ni o: ìdà kan wà láyé àbí kan ká gbà pé níta fẹ́ lọ ṣe ìjà tá fẹ́ lọ kojú yìí.
50-50 ni o.
50-50 ni. A lè káwọn ọmọdé pé a lè káwọn ọmọdé, àwọn ọmọ ká kó wọn dé kọ́ pé àbí kọ́ má pè mọ́.
Àbí ṣé ká kú fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká jọ sọ gbogbo àwa èèyàn kan ṣe bí press kọ́, àwọn èèyàn dẹ̀ máa call in, because ọ̀rọ̀ yìí ti ju, ó ti ju agbára Ṣèyí Mákindé lọ.
Ó ti ju agbára wọn lọ because ẹ wo nǹkan tí wọ́n tẹ́ ẹ sọ yìí.
Ọ̀rọ̀ yìí ti ju agbára Ṣèyí Mákindé lọ. Ó ti ju agbára ẹ lọ.
Bó ṣe wà lẹ́ǹsìn, tó bá ní kí wọ́n make pé ok, wọ́n fẹ́ lọ fèsì wọn lóòótọ́, àwọn yẹn náà lè dúró. Wọ́n mọ ibi tí wọ́n wà, Alájì, wọ́n mọ ibi tí wọ́n bá tọ́ bá sọ pé wọ́n mọ ibi tí wọ́n wà yìí, bàbá ńlá rọ ni. Tó bá dẹ̀ fẹ́ lọ fèsì wọn, àwọn yẹn máa open fire. Mo rí fọ́nrán kan táwọn ọdẹ tó ń lọ nínú igbó tó pọ̀ gan, wọ́n pọ̀ gan tó ń lọ nínú igbó. Sẹ́yìn tẹ́ ẹ̀ ní coordinate ẹ̀ ní kankan ní ẹ̀ ń wọnú igbó lọ, ẹ ṣàkàn sá lọ bí sójà àǹtí. Àwọn tí wọ́n mọ ibi tí wọ́n wà ni wọn ò fẹ́ ṣiṣẹ́ yẹn. Mi ò sọ pé bóyá nǹkan tí wọ́n ṣe bóyá ó wrong o, àmọ́ àwọn tẹ́ fẹ́ lọ bá, wọ́n wà organize jù yín lọ. Ẹ lọ́nú gbọ́, ẹ tún ṣe fídíò, ẹ tún send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Ṣé tàwọn ọdẹ yẹn?
Táwọn ọdẹ.
Àṣẹ tiẹ̀ mọ̀ pé a lè sọ pé àwọn náà mọ tí wọ́n jẹ yó, tí wọ́n fi ń lọ ṣe bẹ́ẹ̀, tó fi ń ṣe fídíò bẹ́ẹ̀, wọ́n lè ní tán gbójúlé.
Alájì.
Ẹ wá má gbàgbé ṣe ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ṣe ìwọ́de nípínlẹ̀ Ògùn.
Alájì.
Ẹ bá ń fi sínú ọ̀rọ̀ yẹn.
Alájì.
Ọ̀rọ̀ àtúrò àwọn oníwọ́de náà ṣe ìwọ́de káàkiri nípínlẹ̀ Ògùn tán náà sọ pé so ẹ má ti dọ̀dọ̀ tí wọ́n kọ́ bá distract tẹ̀ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣẹ́rí Alájì, ẹ má jẹ́ ká kúrò tọ̀ra wa. Àwọn ọdẹ tó bá jẹ́ wípé wọ́n mọ ohun tí wọ́n gbójúlé nǹkan, ìgbà olóyè kọ́ ti mobilize ara wọn? Bó ṣe ní ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ló yẹ káwọn náà ti kán lù. Ẹ gbàgbé pé bóyá ń dúró de ọ̀dà gọ́vnà kan. Ló yẹ káwọn náà ti kán lugbó, but mi ò tún lè blame wọn náà, torí a mọ nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho.
Ẹ gbọ́ nta náà sọ.
Èyí tó dẹ̀ tún sọ pé àwọn ò lè dọ́wọ́ wú, because táwọn bá tún ní káwọn tún dọ́wọ́ wú, wọ́n tún lè fi ẹ̀sùn míì kan àwọn.
Dọ́wọ́ wú tiẹ̀ kọ́, wọ́n láwọn tiẹ̀ ti ready.
Wọ́n láwọn ti ready.
Wọ́n ní wọ́n dẹ̀ ní káwọn má débẹ̀.
Wọ́n ní káwọn má débẹ̀. Àwọn wo ló sọ? Definitely àwọn tí wọ́n mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ìjọba ọ̀dẹ, ìjọba fúnra rẹ̀ ò dẹ̀ lè sọ pé àwọn ò mọ̀ sí tí wọ́n sọ yẹn.
Wọ́n ṣe ní ìdánwò ṣe ní mọ̀ pẹ́ òkè ṣe bọ́rọ̀ ní ṣe bọ́rọ̀ ọ̀rọ̀ náà sọ síta yẹn.
Alhaji, Bẹ́ẹ̀ni.
Ìjọba ò ṣe sọ pé Pé ọ̀dà o, irọ́ ni Sunday Igboho pa o.
Irọ́ ló ń pa. Pé o lè lọ o.
Tàbí kí wọ́n á sọ pé kí o bọ́rọ̀ ṣe rí sí i o, àwa fún ọ láàyè o, kó kúkú lọ síbẹ̀ o, èmi gómìnà ibi báyìí báyìí, èmi àtàwọn ẹgbẹ́ mi o, a fún ọ láàyè bóyá máa lọ bẹ̀.
Máa lọ bẹ̀. Definitely wọ́n mọ, ìjọba mọ̀ sí kínní ìkàdé níjọba ń ṣe.
Ah, kódà ìtàn ṣe gan jù.
So òun ló yẹ ń dùn mí gbà tẹ́ sọ pé ẹ ẹ ẹ ẹ àánú gómìnà.
Gẹ́gẹ́ bí Ṣèyí Mákindé.
Àánú wọn ò ṣe mí, torí pé wọ́n mọ̀ pé àwọn ṣé so wọ́n mọ̀ pé àwọn ò wà capable.
Ẹ ọ̀rọ̀ ìyá èmi bẹ́ẹ̀ mi ṣe rí, èmi wá rí nírìí pé ọ̀rọ̀ yẹn ti wá ju agbára gómìnà nìkan lọ.
Kìdá kí gómìnà ṣe ń tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí gómìnà.
Bí kí lọ́ọ̀ ẹ̀kan sí iná ìta sọ nìyẹn. President gan lèmi gan tó retí pé ó yẹ kí president kó pe gbogbo, president ní láti bá wọn dá sí i.
Alhaji, Alhaji.
Abẹ́ẹ̀kẹ́ tí mo sọ.
Ṣé ó dìgbà tó bá pa àwọn ọmọ tán? Ibo ló ti máa rí owó?
Owó èwo?
Owó tí 1 billion tó ń sọ yìí.
Àwọn èlò ló 1 billion lẹ́gbẹ̀ẹ́ àwọn governor, àwọn lígbó ṣẹ́rí wọ́n lówó yín ṣẹ́rí nípa tówó.
No. Alhaji, ṣé gómìnà ló máa kówó yẹn jáde?
Kódà ẹ̀gbọ́n tí mò ń sọ, ọ̀rọ̀ yẹn ò tí ì yé yín. Personally, èlò ni 1 billion sóun fúnra rẹ̀? But owó yẹn kọ́ ni issue báyìí. Wọ́n ti fẹ́ máa gbé kinní yẹn gbà. Èló ni 1 billion níwájú governor ìyẹn kọ́ sọ, àmọ́ ti pọ́nrọ̀ owó ní rò wọ́n nínú ni.
Alhaji.
Ṣùgbọ́n ńgbà wa nìkan ṣe òfin Nínú constitution Ọ̀yọ́ State, òfin tó jẹ́ pé ó máa favour bandit, tó jẹ́ pé nǹkan tí bandit bá ti ń ṣe àṣegbé ni, ẹ jọ, ta ló máa fi yẹn sínú òfin? Then ta ni yáa sọ pé a fẹ́ lọ sanwó fún bandit ní Benin Republic abẹ́gẹ́t, àti pé gbogbo àwọn èèyàn àwọn tán ti kó tán náà jẹ́ bandit bíi tàwọn, wọ́n ní kán tú wọn lẹ̀.
Gbogbo àwọn kìíní wọ́n jọ mọ̀ sí ni.
Bẹ́ẹ̀ ni, ìtí mò ń sọ nìyẹn pé ó ti wá ju agbára nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lè ṣe. Ẹni kí mo sọ̀rọ̀ kẹ́lẹ́ kan.
Alhaji, mo fẹ́ béèrè nǹkan kan sà.
Ọ̀yà.
Tó bá wá jẹ́ pé ìmọ̀ àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ni wípé nǹkan báyìí ní kẹ́ demand, kọ́ lè bá mọ̀ wípé kìíní ju agbára wa lọ, tó bá jẹ́ wípé ìmọ̀ wọn náà ní nǹkan.
Òun náà ni mò ń sọ sẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé
Báwo gọ́ọ̀mẹ̀ntì náà ló sọ fún wọn pé kọ́ demand nǹkan báyìí?
Òun náà mò ń sọ ẹ tí ìgẹ̀tọ̀ ọ̀rọ̀ mi náà ni pé bí wọ́n ṣe wà yẹn sẹ́, ṣe é pé president ti rí tó ń ṣẹlẹ̀ ní country ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok, lọ́yọ̀ State nǹkan báyìí ń ṣẹlẹ̀, ṣe é pé president náà ti rán yẹn lọ síbẹ̀? Àròyé náà lásán ni wọ́n lọ rò. Ẹ wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ ṣe sùúrù. Ẹ wojọ́ tí wọ́n tún ti lọ yẹn sìn, inú ìnira làwọn ọmọ yẹn ṣe wà.
Làwọn ọmọ yẹn sì wà.
Ẹ president ní ká sọ fún yín pé kẹ́ ẹ ṣe sùúrù, àwọn ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀. Dọjọ́ wo níbèrè now? Nígbà tí àwọn ọmọ bá wá kú tán síbi tí wọ́n wà, president ní ká sọ fún yín pé kẹ́ ẹ ṣe sùúrù, president ní ká sọ fún yín pé kẹ́ ẹ ṣe sùúrù, sùúrù dọjọ́ wo? President ò rí nǹkan kan ṣe sí because ah, kí ló ná president láti sọ pé governor ń gbọ́, kí ló ń ṣe ń bẹ, ẹ ṣe báyìí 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 náà o. Òǹkálùkù wa ní àtijọba àpapọ̀ àti tìpínlẹ̀ Wọ́n wá ní ẹ gbọ́dọ̀ lọ sínú igbó yẹn, àmọ́ kókó wọ́n ṣàní order from above.
àti tìpínlẹ̀.
Tó lóye Sunday Igboho bá lè fi ìbínú dárúkọ àwọn tó sọ bẹ́ẹ̀ ṣé kò ní dá ọwọ́ á lè jẹ́ pé àwọn tí ọwọ́ á lè jẹ́ pé àwọn tí ò ṣe é dákọ̀ fún wọn pé ah, àti gbọ́ kí nǹkan báyìí jáde lẹ́nu mi, bóyá ẹ̀ tẹ́ gbòrúkọ ẹ̀ tẹ́yìn kó ṣe ha.
Òun ni mo fi sọ fún yín pé èmi ò àánú Alhaji, àwọn tí yẹ pa máa gbórúkọ wọn náà ni, because tó bá jẹ́ pé àwọn tí kì í ṣe àwọn tá a máa kọ́ ha, wọ́n á ti dárúkọ o.
Wọ́n á ti dárúkọ bó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́.
Alhaji, tó bá jẹ́ bí irú èmi àbí bí irú ẹlòmíì tí ò já mọ́ nǹkan kan.
Bó náà bá dẹ̀ lọ dákú èèyàn, wọ́n bá tún padà sọ́dún ẹ̀ báyìí, wọ́n tún gbé nìyẹn o.
Ẹ̀hẹ́. So Alhaji, ìtẹ̀mí fi sọ wípé èmi ò káànú Gọ́vnà Mákindé ni wípé àwọn náà mọ̀ ń pa kínní. Tí wọn ò bá mọ̀ ń pa ẹ̀, kí ló dé gẹ́gẹ́ bí state? Ok, ẹ wo nǹkan tí Fáyọ̀ṣe ń gbà ntọ́ ṣe nígbà ayé tiwọn, nígbà tí wọ́n gbúrò bandit, nígbà táwọn wà lórí oyè ńgbà yẹn. Àwọn ò ṣe sọ pé àwọn ń dúró de president order ńgbà yẹn. Àwọn mà ní àwọn wọ́n mà débi, wọ́n débi kíní tó wọgbó, tó ní kó wọgbó lọ ni, tó ní tó order àwọn military pé kó wọnú gbó lọ, kó fire everybody.
Ẹ òun náà là ń sọ, ṣe ń pa àwọn ẹ̀kọ́ ṣe pé wọ́n kó àwọn ọmọ kan dání, àwọn ọmọ gangan ni wàhálà tó wà níbi ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Alhaji.
Ṣe ẹni ká pè nǹkan tó jẹ́ pé ní a fẹ́ gba ọmọ sílẹ̀?
Alhaji.
Àwọn yẹn náà wá dúró nídúró pé ẹni tí yóò gba ọmọ yìí lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ ni, oyè Alhaji.
Àwọn àtọmọ yìí àtàwọn àtẹ̀yìn tẹ́ ẹjọ́ ń bọ̀, gbogbo àwọn yàjọ kú papọ̀ ni.
Oyè. Alhaji. Alhaji. Kò wá síbi tí má kó sẹ́rí gbogbo ń tà ń sọ yìí, gbogbo ń tà ń sọ yìí, ta ló mọ̀ bóyá àwọn ọmọ yẹn gan ṣì complete báyìí?
Àwọn ilé wa ń bẹ̀rù pé Ah, kò ṣe pé wọ́n lè complete o. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìgan, wọn lè complete.
Ṣebí wọ́n níyàn bíi 40 ló wà lọ́wọ́ wọn. Ta ló mọ̀?
Ẹ, àbí 43.
43. Ta ló mọ̀?
Kò ṣe pé ẹ̀yin náà ẹwà àwọn ọmọ tuntun.
Bóyá Bóyá ni bó ṣe wà yẹn, bóyá lọ́sìkú 35.
Kò ṣe pé àwọn ọmọ yẹn ò lè pé níbi tán wà. Kò sóúnjẹ náà, kò sóúnjẹ ńbẹ̀, kò sí pé wọ́n ń brush, kò sí ìwẹ̀.
Kò sí wẹ̀. Ẹ wá sọ fún mi bí
Kò síbi tí wọ́n fẹ́ sùn ju ìta gbangba nínú igbó yẹn lọ.
Nínú òtútù.
Ẹ wo ìyá principal yẹn tó bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ wọn jọ ẹ jẹ́ wọn jọ
Ẹ Eṣinṣin ń kun ni.
Lọ́sàn-án nìyẹn o. Ẹ wá worú ẹ̀fọn tí ó máa jẹ wọ́n lálẹ́. Kò dẹ̀ sí retí pé oúnjẹ wà lálẹ́, kò sí retí pé oúnjẹ ń bẹ láàárọ̀.
Láàárọ̀. Ẹ wá sọ fún mi, ìgbà wo ni má kú òní kú? Torí lójoojúmọ́ ọlọ́jọ́ ń kájọ́. Ṣé bẹ́ẹ̀ náà ni strength àwọn ọmọ yẹn lè gbé gbogbo àwọn kìíní yìí ni?
Ah, kò lè gbé o. Nípa ọ̀rọ̀ kìíní yẹn lè díẹ̀ o. Now
Tá bá wò dáadáa ń sìn, ó ti ń lọ 20, ó ti ń lọ Ó ti lé 20 days báyìí.
ó ti lé 20 days báyìí. Wọ́n ní wọn fẹ́ lọ, tẹ́ bá lọ, kán má lọ pa àwọn ọmọ.
Kọ́ má lọ pa àwọn ọmọ.
Bẹ́ẹ̀ lọ náà, Àwọn máa pàpà kú náà ni.
Because bó ṣe wà yẹn sìn in tí wọ́n sọ ń sìn tọ́ni kan mú wa wọn, ìjọba náà wọ́n sì ń rò ẹ̀, wọ́n sì ń rò àwọn ò lè ṣe.
Torí pé kò tiẹ̀ ṣeé ṣe ná lóòótọ́.
Torí kò ṣeé ṣe.
Ó dàbí pé ìjọba ò lè máa ní ọ̀yà ẹgbàá gbogbo àdúrú nǹkan. Ok, ẹ jẹ́ ká tiẹ̀ kàn ká kàn tiẹ̀ rò pé tíjọba bá lọ fún wọn ní kinní yẹn, tó bá fún wọn tán, kí ni yóò ṣẹlẹ̀ next? Ah, kinní ìpè gan o. Wọ́n á kàn lọ jí yẹn 300 míì ni straight away. Wọ́n á kàn lọ jí yẹn tí tó bá fún wọn lélẹ̀, kí ni yóò padà ṣẹlẹ̀?
Alhaji.
Wọ́n á lọ jí yẹn 300 míì. Wọ́n á bá tún ní ẹ fáwọn ní 20 billion, Hilux 50 kinní kan. Wọ́n dà wọ́n lé ní pé DR Congo nìkan lọ sanwó yẹn sí. But ìbéèrè bẹ́ẹ̀ ni pé kí wàá lọ́nà àbáyọ báyìí?
Kí wá lọ́nà àbáyọ? Ẹ ṣe rí ìta ní kí ó má ṣẹlẹ̀ náà ni ó padà ṣẹlẹ̀ yìí. Èmi ò sọ wípé mi ò gbàdúrà kí abiyamọ kankan fojú sunkún ọmọ o. Kò sí ẹni tí ó gbàdúrà ẹ̀. Àmọ́ situation tó wà ńlẹ̀ yìí tó jẹ́ wípé a máa fi rí ojútùú ọ̀rọ̀, kí governor tó bá mọ̀ pé àwọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀, bọ́ ṣe ń claim, torí wọ́n ń claim páwọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, wọ́n ń claim páwọn ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, kò sí ṣíṣe, kò sáì ṣe.
Kódà gbà tí gómìnà, former governor Ekiti State, Fáyọ̀ṣe, ìgbà tí ó ní òun rò ó ní lọ́dọ̀ tòun, òun rí nírí pé Ṣèyí Mákindé mọ̀ nípa ní tó ṣe ní tí Fáyọ̀ṣe sọ́n tiẹ̀ nìyẹn.
Kọ́ give up. Bẹ́ẹ̀ ni. Tí Fáyọ̀ṣe sọ nìyẹn.
But ṣé ẹ mọ̀ pé ẹnìkan náà wàá dáhùn pé ẹ dákun, nígbà tí èpò orí Ṣèyí Mákindé wa burú, kí ló fẹ́ gbà nù kó nìkan lọ kó àwọn ọmọ Ọlọ́run, pé kó nìkan pa wọ́n bẹ́ẹ̀ yẹn? Ṣèyí Mákindé náà dẹ̀gbọ́n tí Fáyọ̀ṣe sọ. Èsì tó ń fọ̀ ni pé ó ní Fáyọ̀ṣe ó ló nídìí àdúrà pé káwọn èèyàn rántí ẹ̀ inú àdúrà tí ẹ máa ń gbàdúrà lọ. Ó ní torí ọ̀dà pípọ̀ ti fẹ́ ní mẹ́ta, ó ló nídìí àdúrà ni.
Alhaji, ó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́ nísìnyí, ó ti ń jọra wọn nísìnyí. Wọ́n ti wá demand nǹkan tí ẹ lè filẹ̀. Kí ni next step tẹ fẹ́ gbé?
Iye gan níbèrè.
Kí ni next step tẹ fẹ́ gbé? The only next step tó lè gbé ojú wípé kọ́ọ́dà káwọn èèyàn wọnú igbó yẹn lọ, kọ́ lọ fight ìjà tó fẹ́ jà, torí bọ́ọ̀ sẹ́rí. Ẹ jẹ́ ká ó ti kọjá 20 days nísìn, ó ti ń lọ 30 days. Tó bá tiẹ̀ demand wọn gẹ́gẹ́ bá a ṣe sọ pé tó bá tiẹ̀ fún wọn gbogbo demand, kí ni assurance pé gbogbo àwọn ọmọ yẹn pé?
Àníwọ̀n tiẹ̀ lé pé mọ́ bọ́ ṣe wà iná sí ìyẹn tiẹ̀ ṣúọ̀ fún mi. Kódà àwọn gan kan post ẹ̀, báwo náà ṣe fẹ́ pé? Báwo làwọn ọmọ ṣe fẹ́ pé? Báwo náà ṣe fẹ́ pé?
The best ni pé kó ṣe the next, the needful, kó jẹ́ káwọn tó yẹ kó fèsì wọn kó fèsì wọn, kí kálukú máa ka lost ẹ̀. Lóòótọ́ ìbànújẹ́ ló máa jẹ́ fún yàn.
Ìyẹn náà tún wá á tún lè lára díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó máa le lára bọ̀. Aláàjì, gẹ́gẹ́ bí illustration tẹ́ gbé lẹ́ǹsìn, tó bá gbà yẹn fẹ̀kàntẹ́lẹ̀ láàrin èmi àti yín, àmọ̀ pé àwọn ọmọ yẹn ò lè pé mọ́.
Náà lè pé, kò ṣe pé kò ṣe.
Wọ́n á tún dìde, wọ́n á tún lọ kó àwọn 300 míì still, wọ́n á tún fún tó bá tún grant wọn, àwọn 300 yẹn náà tún ní pé ṣáà ń lose àwọn èèyàn, ṣáà là ń lose nísìn àwọn èèyàn tó kó pè mọ́ o.
Kódà.
Wọ́n tún àwọn dẹ̀ ń rí gbogbo nǹkan tí wọ́n fẹ́ gbà, wọ́n ń gbà pé.
Wàhálà ti wà gan-an, wàhálà tó kọ́ bẹ́ẹ̀.
So the best thing ni wípé kíkálukú máa nurse losing ẹ̀, kó máa kíkálukú máa nurse losing tí wọ́n bá lose, gbogbo ohun tá a bá máa lose, kákúfẹ̀ kan náà lose ẹ̀ ń sìn. Inú mi ò dùn wípé a máa lose àwọn ọmọ, but the best thing ni wípé má fòkó mi dáná, ọjọ́ kan lèèyàn máa ń kọ̀. In tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, in tó bá fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀. Mo mọ̀ pé àwọn kan máa dìde wá ní ẹ tó bá jẹ́ pé àwọn ẹbí ẹ ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé àwọn ẹbí mi ló wà ń bẹ̀, ok, tẹ́bi ẹbí tẹ́ believe pé bóyá kìíní tó bá tiẹ̀ wá dé tí wọ́n pè mọ́, tí wọ́n pè in terms of ẹlòmíì lè gbàbẹ̀ ní mental. Alájì, ẹlòmíì lè wà kó jẹ́ wípé kò ní jára ayé, kò ní jẹ́rò ọ̀run, kò ní jẹ́rò ọ̀run mọ́. Ṣé yẹn lè fẹ́ máa nurse?
Àwọn tó tiẹ̀ ń dùn mí nípa àwọn ọmọ yẹn ò lè pé mọ́. Ebi ni wọ́n jẹun, kò so di ó lé omi tí wọ́n lè rí mu, wọ́n ní náà nìkan máa mu ìtọ̀ ìdí wọn. Kò sóúnjẹ ìta nínú oòrùn báyìí, ibẹ̀ ni wọ́n wà láàárọ̀ kùtùkùtù, ibẹ̀ ni wọ́n wà ní òru, ibẹ̀ nínú ẹ̀fọn, nínú gbogbo ẹ̀.
Torí mo mọ̀ pé àwọn kan máa jáde, ah, tó bá jẹ́ pé àwọn ẹbí ẹni, tó bá jẹ́ pé kinní kan ni, ẹ jẹ́ ká sọ síbi kíkálukú count lost ẹ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn wọgbó lọ kọ́ lọ ṣe the needful.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ yẹn lágbára.
Kákú mọ̀ wípé a ti ja kínní àti ó ti di wọ̀. Mo gbọ́ pé ẹ sọmọ́rọ̀ àwọn kínní jáde, àwọn àwọn oníṣẹ̀ṣe.
Àwọn oníṣẹ̀ṣe, àwọn Àbí àwọn oníṣègùn ìbílẹ̀ ní nípínlẹ̀ Ògùn.
Bàbá, ẹ jẹ́ káwọn yẹn lọ jókòó, kọ́ lọ wábì kan jókòó sí. Àwọn yẹn ti fail wa náà. A sọ pé kò sóògùn òbọ̀, wọ́n jẹ́ ká mọ̀ wípé gbogbo ohun táwọn gbé dání fake ni. Àwọn oníṣẹ̀ṣe yẹn, wọ́n tiẹ̀ ń dójú tìyàn. Sáwọn jẹ́ gẹ́gẹ́ bíi tíṣà, àbáwọn jẹ́ gẹ́gẹ́ bíi trader, táwọn náà wá ń ṣe ìfẹ̀hónúhàn.
Ṣe kí ló àyíká ṣe ebi wọ́n sì fẹ̀hónú wọn náà ni.
Ìfẹ́ ló yìí lẹ́nu bọ̀. Tó bá jẹ́ pé lẹ̀ lọ́fẹ́ gbà, tó fẹ́ gba girlfriend oní girlfriend, wọ́n mọ bọ́ ṣe ń fi oògùn lérí. Aláàjì.
Ṣe bí ṣe ìwọ.
Láwọn tí wọn ò lójú tì, àwọn pípù yóò lójú tì. Àwọn tí wọ́n pera wọn ní ìṣẹ̀ṣe kìíní kan yìí, wọn ò lójú tì.
Àwọn náà
Ògùn yín dá yín lójú, kílẹ̀ wọgbó lọ fún, kílẹ̀ káwọn ọmọ jọ fún, àwọn èèyàn jọ fún, kẹ fortify wọn kó gbogbo lọ. Tó bá jẹ́ pé ó dá yín lójú. Àmọ́ tó bá jẹ́ pé lẹ̀ lẹ́fẹ́ gbà, tó bá jẹ́ yàwó níyàwó lẹ́fẹ́ gbà, ẹ mọ bẹ́ ṣe máa lérí ògùn, ẹ mọ bó ṣe ń fi àwọn ògùn yìí, bó ṣe fi ń ṣe tí ò yẹ kó fi ṣe, ẹ mọ bó ṣe fi ń ṣe bí. Àmọ́ ó délẹ̀ nígbà tó yẹ kẹ́ gbé ògùn jáde, kẹ́ sàbólògùn ṣe yẹ kó sà, kó lè mọ̀ wípé yes, àwọn nǹkan bàbá wa kì í ṣe pé bóyá ẹ ta, ẹ ti ta, ẹ ti fi jẹun.
Ó yẹ kán rò pé ẹ aṣọ́gun wà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ yẹn, ẹ̀yà ẹja sákúrò bí o.
Ẹ wá náà ń gbé sáwọn náà ń gbé placard ń sìn ni.
Wọ́n gbé o, àwọn náà gbé lọ́wọ́.
Àwọn náà ń gbé placard.
Àwọn náà kọ̀ọ̀kan rẹ̀, àwọn náà sàṣọ̀rọ̀. Ẹ imagine.
Ojú dẹ̀ ń gbà mí tì fún wọn.
Ah, bó ṣe kíní yẹn, ó lọ fà bí àṣà àwọn tọ́ọ̀gì. Ó lọ fà.
Torí àwọn oníṣẹ̀ṣe yìí, tí wọ́n bá rí èèyàn kan tó bá gbé ṣakabula, ah, ó máa ti díjò ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe fèsì àwọn tó gbé Wọ́n
Àwọn náà ṣèwọ́de, wọ́n ní wọ́n ní wọ́n lóògùn wà, kódà gbọ́ débi pé wọ́n lóògùn ọ̀fẹ́ wà, gbogbo ẹ̀.
Kò wá sí wèrè kankan nù wọn.
Ètò wa ń tú àṣì, ẹ wo àsìkò.
Mi ò sọ́rí láti sọ, kò sí wèrè kankan nù wọn tó lè gbé oògùn ọ̀fẹ́ kó dẹ̀ lọ kó àwọn ọmọ ibi tí wọ́n kó wọn sí, kó dẹ̀ lọ fẹ́ padà. Àmọ́ tó bá jẹ́ pé ńlẹ̀ lọ́fẹ́ fi gbà, tó bá jẹ́ pé ìyàwó níyàwó lọ́fẹ́ fi gbà, tó fi jẹ́ pé wọ́n máa ṣe ọkọ ẹni yẹn ní ṣùtá, wọ́n mọ gbogbo yẹn, wọ́n mọ gbogbo àwọn oògùn yẹn ṣe.
Ẹ wo ìgbà tí COVID-19 ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ yìí, òun ló máa ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbé àwọn iṣẹ́ yẹn dání. Ẹ̀yin ẹ wò gba COVID-19 náà ṣẹlẹ̀, làṣírí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ tú pé àṣẹ láì tiẹ̀ ṣe pa wá church, àṣàdùn àlegbà.
Àṣàdùn àlè gbà.
Now, ẹ wọ àwọn oníṣẹ̀ṣe náà báyìí àti gbogbo tó máa ń lérí pé oògùn wá, oògùn wá, oògùn wá, ìjínigbé ló ń tú àṣírí wọn pé àṣẹ ẹ̀ lóògùn, àfi kẹ́ ẹ máa fòògùn halẹ̀ máwọn èèyàn ládùúgbò.
Ládùúgbò.
Àwọn olóògùn kò tiẹ̀ káwọn bá, kódà kò yẹ kán tiẹ̀ bájọba sọ kankan.
Kò jẹ́ kó bájọba sọ anything. Igbó yẹn ló yẹ kẹ́ fèsì, ṣèbéwé àti egbò náà ló wà nù igbó yẹn.
Iná Inú igbó náà, èyí tẹ́ máa lò, tẹ́ máa lò.
Ọjà yín lòun náà. Tẹ́ mọ́ lò, ibi tẹ́ máa ń kọrí Ibẹ̀ náà lọ wà.
Ibẹ̀ náà ni wọ́n wà. Kódà kò yẹ kán tiẹ̀ sọ fún ìjọba, ẹ mọ tọ́kẹ̀ kí ìjọba rí àti kó wọn dé o. Ah, báwo lẹ ṣe ṣe? Ah, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ believe pé ìṣẹ̀ṣe wà.
Ìṣẹ̀ṣe wà.
Ìṣẹ̀ṣe tẹ̀yìn máa ń sá fún òun làwa lò.
Àfi kọ́ mú, àfi kọ́ wá sáàrin Èkó, kọ́ máa mú kinní wọn, ẹ brọ́dà mi ò ní lu kulukulu yé, kọ́ máa lu kinní kiri, kọ́ máa fi gbowó ẹ, ọmọ òní kú mọ́ ẹ, fàdúrà yẹn, ẹ fàwọ́, ẹ fi gbogbo àwọn kinní yẹn lẹ̀.
Ẹlòmíì ti di ẹnfọ̀ tí pé ẹ kó sì kó wájú mi, mo ní kú, ọmọ wo ló wulẹ̀ fẹ́ kú tó yẹ tẹ̀lé.
Àfi kọ́ máa parọ́ wèrè káàkiri.
Yàtọ̀ fáwọn náà, ọ̀rọ̀ mẹ́sẹ̀gì lè jẹ́ fún gbogbo àwọn tó jẹ́ ológun ìbílẹ̀, síbẹ̀ máa ń parọ́ pògùn wà ní.
Ṣébẹ́ nùkùn wà ní ẹ̀dẹ̀ ń parọ́.
Àfi kẹ́ ẹ máa fògùn tírẹ́tì ará àdúgbò.
Ẹ tún ẹ̀wẹ̀ yẹn wádìí ẹni tó ń gbé placard, ẹ̀ ń gbé placard.
Lásìkò tó yẹ kẹ́ ẹ kó oògùn dání.
Tó yẹ kẹ́ kókùn dání, kẹ́ fẹ́ sínú gbó, kẹ́ ẹ ti kó yẹlé yóò tẹ nídìí ìjọba nú, ẹ nídìí láti bájọba sọ anything.
Àná yẹ kí ìjọba kàn rí ni pé kankan ní ìjọba tó àti kó wọn dé o. Ah. Báwo lẹ ṣe ṣe? Ṣé bá a máa ń sọ fún pé oògùn wà, ẹ̀yin lẹ kì í bílífù wa.
Báwo lẹ ṣe wá fẹ́ ká gbàgbé pé oògùn wà sí? Ẹ̀ ń bá wọn gbé plaque láì ṣe teacher, association of teacher, ṣé association of oníṣẹ̀ṣe la máa pè yín náà? Ẹ̀yin náà ń bá wọn gbé placard, ẹ̀ lọ́nfẹ̀ẹ́ ohun níwọ̀n.
Ah, Èyí tẹ yà pé yẹn.
Kò tí ẹ yẹ kó ti ẹ bá ti wo placard kan, kò tí ẹ yẹ kó gbé bí kọ́dọ̀ fẹ́ dọ́dọ̀ governor ni. Ó yẹ kọ́dọ̀ fẹ́ dọ́dọ̀ governor ni. Kò yẹ
kó tí wọ́n lè dọ́fẹ́ lọ́nà gbó, wọ́n dọ́fẹ́ lọ́dọ̀ governor. Àní bó ṣe wà yẹn, ìta máa ń sọ nìyẹn pé àwọn èèyàn wọ́n ń fi ẹ̀sìn bojú ni.
Wọ́n ń fèsì bojú ni, ó lé gbogbo yín.
Tá a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn tá à ń sọ yẹn, Ẹ̀wọ̀n babaláwo tá à ń sọ yìí, àwọn ò máa lérí pé oògùn wà.
Ó lè.
Ẹjọ́ irú àsìkò yìí, kódà kò yẹ ká dágbére fún èèyàn kankan, kán wá dẹ̀ sọ pé ẹ mọ̀ tó ṣẹlẹ̀, fífi lójú rí bọ̀bọ̀ làgùtà wò tá a máa ń sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ rò pé inú fíìmù ló wà, ẹ má wọrí, à ń bọ̀.
Ẹ náà ti wo ẹ ti wo Yorùbá jìnnà.
Gbogbo wa á bá Àmọ́ wo ibẹ̀ lèmi ti máa ń gbọ́ àwọn kìnìún yẹn. Àwọn àmọ́ retí pé wọ́n fẹ́ dé, wọ́n fẹ́ nígbà bá dẹ̀ dé, ẹ wò ká dẹ̀ mọ́ ọ̀ràn Fúlàní kan dẹ̀ tó tẹ̀léra wọn, kán máa wò bí ẹran.
That is it.
Pé fífi lójú bọ̀bọ̀ ó yẹ máa wò bẹ́ẹ̀, ó yẹ ká lọ, àtẹ̀yìn àtàwọn ọmọ yìí, ó yẹ máa ká lọ, ó tán àwa.
Àfi ká máa rí pé wọ́n ń ṣoògùn fẹ́yàn kan tó fẹ́ gbalẹ̀ èèyàn wọn, kọ́ máa káwọn ọmọ ọ̀ta, àwọn ọmọ onílẹ̀, kọ́ máa ṣoògùn fún wọn. Ilẹ̀ yín, inú gbó bí tẹ́ ẹ ti ń já ewé, àwọn ewé orí burúkú yín tẹ́ fi ń ṣe àwọn bí ibẹ̀ lọ ti ní Fúlàní ti gbà mọ́ yín lọ́wọ́ yẹn. Tó bá bí yín rẹ̀ wọnú igbó kẹlọ jágbó kẹlẹ́ lọ jẹ́wé. Inú igbó bí táwọn inú igbó ibi tí yẹ pé ẹ ti ń rí àwọn ewé àtegbò tẹ́ fi ń ṣe àwọn
tẹ̀tí rí tọ́wọ́ kọ́ bọ̀ mú lọ sẹ́nu.
Ibẹ̀ làwọn Fúlàní ti gbà yẹn. Tó bá ṣùọ̀ fún yín pógùn wà lóòótọ́, tẹ tó ṣùọ̀ fún yín wípé oògùn wà, ẹ wọ ọbẹ̀ kẹ lọ lé wọn lọ. Ẹ wá ń gbé placard, ẹ ń gbé lọ sí governor's house àbí governor office, ẹ lẹ́ǹfẹ̀ wọnú wọn. Gbogbo àwọn tí wọ́n ṣe, wọn ò ní tìjú o, wàláì tàláì, wọn ò ní ìtìjú.
Àwọn náà mọ́tò sórí títì.
Wọn ò ní tìjú kọ́ bọ̀ bó ti wò ó mọ. Ó yẹ kí wọ́n, àwọn kan ló yẹ kó sí, kó mú ẹgbàá, kó fi lé, kó lé wọn dànù. Kò tẹ́ kó má waste bullet, ẹgbàá kó fi lé wọn lọ.
Pé ẹ ní tìjú.
Ẹ ní tìjú, kó wá ikàn bí tó ti da, kó lé wọn. Gbogbo àwọn kìíní, gbogbo àwọn àwádẹni tí Fúlàní tí tó yẹ pé àwọn Fúlàní wọ́n ń threaten wa. Àmọ́ tẹ́ bá máa sọ ògùn wa o, ògùn bẹ́ẹ̀, mo lè dóògùn wò lára ẹ, lọ dán wò lára àwọn Fúlàní, àwọn bandits, ẹ lọ dán wò. Ẹ ti ń jẹ́ ká mọ̀ wípé ìzírò tiẹ̀ lẹ́yìn ti yín ẹ ní kankan.
Àdébí wọ́n bá àwọn bọ̀ títì ní àwọn náà bá fọ́n sí títì, wọ́n ṣèwọ́de.
Alájì, àwọn ọmọ ọ̀ta ló yẹ kó ya lù wọ́n, kó lù wọ́n bíi.
Wọ́n láwọn òrè wọ́n láwọn oníṣègùn ìbílẹ̀, oògùn ìbílẹ̀ wa ń kọ́ bọ́nà gan. Ẹ wo, ẹja dé, ẹja gbọ́ polówó ṣó wa, kí á dẹ̀ lo ìpolówó dẹ̀ ká lọ sójú òpólẹ̀ fáwọn èèyàn kí wọ́n lè bá wa dá sí, because ọ̀rọ̀ náà ti fẹ́ máa jọ comedy gbà mí gan.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ.
Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685. Tàbí. DJ Babjé.
Bàbá.
Eléyìí tó kàn sí ni pé ká kọjá lọ sí ọ̀dọ̀ àwọn aráalé kí a jọ fòye gbé, ká sì jọ fòye digest ẹ̀. A ti ṣojú òpó lẹ̀ báyìí o, ẹ̀yin alára wa. Ọ̀rọ̀ rẹ o, ẹ mà káàbọ̀ sórí ètò ẹlẹ́gbàgbà.
Ẹ kọ́lẹ̀.
Ẹ rán sà.
Àwa nìyẹn.
Àkúbójú ọjọ́ ṣe rí àjẹkù.
Àwa mà nìyẹn.
Àkójọ mẹ́ta.
Ọ̀gá, àwa nìyẹn.
Mo kí yín o, mo kí yín, ẹ ṣé o, ẹ kú gba gbogbo wa o, ẹ ṣé o, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ Nàìjà wa yìí.
Ah.
Ẹ ṣe tẹ̀ jẹ́ kí etí wa dilé lórí.
Ó lágbára.
Lẹ́yìn ṣe bá jẹ́, ẹ má bínú ọjọ́ sí pé mi padà kí yín o.
Ah.
Ẹ má bínú.
Ọmọ
Ó wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti Àkúrẹ́ àtàkúrẹ́ mo fi ń kí yín nìsín.
Àti Jẹ̀bú.
Pé ẹ káàbọ̀ o.
Ẹ ṣé gan sà.
Ẹ káàbọ̀.
Yes sir.
Yeah. Mo dẹ̀ kí gbogbo àwọn ìyá wa náà, mo kí gbogbo àwọn ìyá wa pátápátá, mo kí gbogbo àwọn bàbá wa náà, mo kí ẹgbẹ́ wa, general overseer of PH Radio, àrẹ̀mọlẹ́kùn of PH Radio, kábíyèsí o, mo kí yín o.
Mami jí o.
Mother general, mother of the nation, áńgẹ́lì gbogbo wa pátá, mo kí yín o. Àjíǹde ààrẹ ò jẹ́ bí.
Àmín.
A máa júṣe fún yín o, ẹ̀ ní sàárẹ̀ o, ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ o, ẹ̀mí gígùn àtàlàfíà Ọlọ́run bá mi fi fún yín o. Gbogbo wọn yàrá tó kù náà, mo kí everybody lápapọ̀ o, àní ṣàṣetì o.
Àmín o.
Àní ṣàárẹ̀ o. Ṣẹ́rí aláàjì, ọ̀rọ̀ tó wà ń ta tẹ́ gbé wá yìí, ẹ̀yin àgbàlẹ̀ sọ pé amúkùn ẹrù ẹ wọ́, wọ́n sọ pé òkè lẹ́ ń wò, Ìsàlẹ̀ tọ́rọ̀ ti wọ́ wá ẹ̀ wo bẹ̀. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, àwọn tó ń dictate bí nǹkan ṣe máa lọ ní Nàìjíríà, inú Aso Rock yẹn ló wà. Aso Rock náà ti ń design bí Nàìjíríà ṣe máa lọ. Aso Rock náà ti ń design bí gómìnà ṣe máa govern state yẹn. Aso Rock náà ti ń divine bí senate president bó ṣe máa gbófin kalẹ̀. Aso Rock náà ti ń dictate, náà ti ń sọ, náà ti ń ṣe anything. Ṣe rí each president tó bá ti wọ ọbẹ̀ yẹn, ó kàn gbé orúkọ head of state sórí ni, òun kọ́ ló ń rule. Àwọn tó ń rule, wọn ò sí nínú senate, wọn ò sí nínú minister, wọn ò sí nínú governor. Wọ́n dá wà gẹ́gẹ́ bí àwọn ní ọba nínú Aso Rock. Tí wọn bá pàṣẹ, wọn ò bí any president pé kó pàṣẹ. Kíní ìdẹ́kẹ̀rẹ́ Babangida ló generate ẹ̀. Àti báyẹn ní ọ̀rọ̀ yẹn ti wà lẹ̀ o, because nígbà tí Babangida wà, òun ní Sambisa Forest ti wà o. Ayé Babangida ló ti wà. Now, nígbà tí kíní wá débẹ̀, Abacha wá débẹ̀, Abacha eradicate everything. Ó làwọn Abacha fi sọ fún wa ńgbà yẹn pé tí any insurgency bá wà láàárín country kan, tí head of state, tí àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn ò rí kíní yẹn eradicate within 24, 48 hours, ká gbà wípé gọ́ọ̀mẹ̀ntì gangan àwọn náà ń sponsor kíní yẹn. Torí nígbà tiẹ̀ ó dé bá, ó dẹ̀ cancel gbogbo kíní yẹn, ó eradicate wọn sẹ́ pé wọn ò function mọ́. Kíní yẹn náà fi di pàǹpá lé lórí, náà fi make sure pé wọ́n pa. Now Ọbásanjọ́ wá wọlé. Látàrí Ọbásanjọ́ ẹ̀ títí dì sìn, àwọn dictator wà ní Aso Rock o. Àwọn náà ń dictate bí Nàìjíríà ṣe máa lọ. Ṣé tá a bá ní à ń pariwo àwọn kan, à ń pariwo kíní kan, à ń tọ́ra wa jẹ ni. Source problem Nàìjíríà, inú Aso Rock ló wà. Tinubu dẹ̀ mọ̀, Goodluck mọ̀, gbogbo president tó ti jẹ tí wọ́n ti kú wọ́n mọ̀, ṣùgbọ́n àwo mọ̀ sínú mọ̀ síkùn ni. Ta ló fẹ́ kọ́ pa òun láìpẹ́, àbí ta ló fẹ́ kọ́ fi kú tó gbóná pa ọgbọ́n òun láàárín ìṣẹ́jú kan? Ìtí ògbọ́n wọn ń sá fún nìyẹn. Ṣé wàá rí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ṣẹlẹ̀? Political war ni. Wọ́n mọ̀ọ́mọ̀ fi ẹ̀jẹ̀ àwa mẹ̀kúnnù, wọ́n fi ń ṣe trade, wọ́n fi ń ṣe political trade wọ́n fi ń ṣe. Wọ́n mọ̀ọ́mọ̀ finá mọ́ Ṣèyí Mákindé ni, torí ẹ máa rí demand táwọn people yẹn ń demand. Wọ́n ti mọ̀ pé kò ṣe nǹkan tí Ṣèyí Mákindé ló lẹ́kùn gìrì sọ pé òun fẹ́ ṣe. Now, agenda ti wà lẹ̀ tipẹ́tipẹ́ pé wọ́n fẹ́ Islamize Nàìjíríà. Láti inú Aso Rock náà ní kíní ẹ̀ ti ń jáde wá. Ṣe rí àwọn Fúlàní tó ń terrorize wa, in 100%, hardly la máa rí 5% Nàìjíríà Fúlàní nínú wọn. Tó bá dẹ̀ máa rí 5% Nàìjíríà Fúlàní, bóyá iná àwọn tí wọ́n adopt ń gbà yẹn tí wọ́n wá darapọ̀ mọ́ wọn ló bá 5%. 95% tó kù, àwọn foreign Fúlàní ni wọ́n ń lò. Wọ́n dẹ̀ import wọn wá ni. Àwọn tá à ń sọ yìí náà ló mú wọn wọnú ilé. So machinery wọn ni wọ́n. Ò lè máa fi rí pé tó bá ti mú wọn, ẹ̀gbọ́n pé kọ́ lọ rehab wọn. Wọn ò fẹ́ kí ọkọ ṣe wọn, wọn ò fẹ́ kí ọkọ kó yigi lára wọn. Now, tí Ṣèyí Mákindé bá sign Sharia into law lọ́yọ̀ọ́ State, ṣé mọ̀ pé wọ́n ti gé Ọ̀yọ́ báyẹn nìyẹn, wọ́n á tún lọ sí Èkìtì. The same demand tí wọ́n máa demand lọ́yọ̀ tó bá fún wọn, wọ́n lọ máa demand lẹ́kìtì. Tó bá tún success, tó bá wà successful bẹ́ẹ̀ yẹn, wọ́n á tún lọ sí Ondo, wọ́n á tún lọ kidnap. The same demand wọ́n á tún demand ẹ̀. Bóyá fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá, tó bá ti wá gba ilẹ̀ Yorùbá, wọ́n ti gba north, wọ́n ti gba 95% of north, wọ́n ti gbà. Ọwọ́ à ń bọ̀ nílẹ̀ Yorùbá wa. Tó bá ti rí ilẹ̀ Yorùbá náà gbà, ṣe rí ilẹ̀ àwọn Ìgbò náà, àwọn yẹn náà gíràn wọn lágídí. Ibẹ̀ lọ́fẹ́ fi ṣe láà. Yes, ibẹ̀ lọ́fẹ́ fi ṣe láà.
Tọ́ra àwọn Ẹ pé àwọn Ìgbò, àwọn ń try tiwọn, ẹ pé àwọn lágídí tiwọn, àwọn máa tó bá gbélé Ìgbò ni àwọn máa gbé ìjà bọ́ta tiwọn ni o.
Bẹ́ẹ̀ ni, bọ̀ Yorùbá à ń fẹ́ kú. Ṣé wàá rọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yà lájí? Mo ti máa ń sọ tipẹ́tipẹ́, mi tó mọ̀ pé ibi tó máa padà end sí lélẹ̀. Mo ní tó bá yẹ pé tí àwọn terrorist tó bá ti wá kidnap èèyàn, Tó bá yẹ pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ là ń gbé kó wọ́n pé ẹni máa kú á kú, ẹni máa kú á kú ni. Kí ni yóò lè báyìí mọ́? Kò ní lè tó báyìí mọ́, because wọ́n wá ń gbé wa, wọ́n fi wá ṣe shield fún ara àwọn tí gbàgbé bá ti kú wa, a ní fẹ́ kú jù àti because a ní fẹ́ lose àwọn èèyàn tiwa tọ́wọ̀ kú. Sòun lágbára wọn fi ń pọ̀ sí. Bọ̀dẹ́gẹ́ bá ṣe wá kó wa yẹn, káwa náà ká gbéjà bọ́ta pé ẹni máa kú á kú, ẹni máa kú á kú ni.
Ilẹ̀ Ibo náà ti máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn Ibo máa ń fọ́n jáde ni pé mo ẹ ṣòfò ni.
Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, inú ìgbèkùn wọn la sì máa wà. Wọ́n máa ní upper hand against wa. Nǹkan tí mi ṣe, ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, àwọn tó bá jẹ́ parent lèmi náà kọ́ má bínú o. Opinion tèmi lèmi ń sọ o. Ibi tó rọ̀ dé dúró yìí, Aláàjì, kò sásùránsì pé nínú àwọn ọmọ 40 kìíní kan tó wà bẹ́ẹ̀, kò sásùránsì pé bí a bí 10 nù ti ní kú.
Tí mo sọ nìyẹn, torí wọn jẹun gbà tí ò sóúnjẹ.
Assurance díẹ̀, àwọn òdẹ ní gbé síta fún yín pọ́n ti kú.
Bẹ́ẹ̀ ni, tó rán mọ̀ pé tẹ́ ẹ bá ti mọ̀ pé wọ́n ti ń kú already, wọn wulẹ̀ ní béèrè wọn mọ́.
Káwá sọ pé state government wá ó wá àbá pẹ̀lú terms and condition wọn, wọ́n wá lọ gbé bo kíní yẹn lọ, ẹ wá kọ́ ọmọ wa, a wá rí i pé 15 àbí 20 ọmọ yẹn ti dín.
Bẹ́ẹ̀ ni.
Ṣé a fẹ́ mú wọn àṣà fẹ́ mú wọn sóní. Now, àwọn tí family wọn rọ́mọ wọn, inú wọn á dùn. Àwọn family wọn rọ́mọ wọn, Fojú sí.
inú wọn á bàjẹ́.
Fẹ̀kọ̀tẹ́lẹ̀, ẹni tó ti dúró lọ́rùn sí ló bá gbà wọ́n lẹ̀, ṣé ẹni tó ti dúró lọ́rùn family wọn ṣáfojú rẹ̀ wùjọba?
Ah, kò possible.
Tó ebi tó lọ́ọ́ dúró sí, ẹ nìkan pàṣẹ pé kọ́ máa lọ, ìlú ní kọ́ máa lọ yẹn. Ẹ yẹ kí wọ́n everybody bọ́ bó jẹ́ pé gbogbo àwọn ọlọ́dẹ, mo sọ kí ní ìrí kí gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kọ́ ṣèpàdé pẹ̀lú àwọn state governor wọn, kí each state ní each local government, each ìgbèríko, kí wọ́n provide 50-50 local hunter. Aláàjì, tí gbogbo Yorùbá bá provide 50-50 local hunter ní ìgbèríko kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, tá a bá bombard inú igbó yẹn, èèyàn mìíràn ló fẹ́ pa. Nígbà tí èèyàn bíi 5,000 bá ti bombard mọ́ inú igbó, èèyàn mìíràn ló fẹ́ pa kọ́wọ́ tó tẹ̀ wọ́n. Tá a bá ṣe kínní ní ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, wọ́n ti success, wọ́n ti ṣe Ògbómọ̀ṣọ́ successfully. Wọ́n ní Ifọ̀ ń sìn lógùn ṣe Ifọ̀ láìpẹ́ láì jìnnà, ẹ̀tún gbúrò gbọ́ nífọ̀ because àwọn people yẹn ti ń wọlé sí for 24/7. Ọlọ́pàá wà ń fọ́ o, each police station wà ń fọ́ o, wọn ò ní kankan yẹn ti fọ̀ náà o. Ó dìgbà tó bá táwọn ẹgbẹ́ bá carry out operation wọ́n tí ẹ̀mí tún ṣòfò lọ láti wọn máa sáré káàkiri. Èyí sì àwọn mọ́tò tó wọ́n mú ní force Hilux láti Kebbi State ló ti wá já àwọn Fúlàní lẹ́sìn fọ̀. So kìíní yìí sì àwọn rí everybody wọ́n fi sára wọn sọ̀rọ̀. So wọ́n ti ń wọlé wá Ifọ̀ dẹ̀kẹ̀rẹ̀, igbó pọ̀ ní fọ̀, igbó mọ̀ lẹ́fẹ̀ẹ́ wọ̀ ní fọ̀, igbó ti pọ̀ jù. Ó ti ń bọ̀ díẹ̀ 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 nìyẹn. Láti Ifọ̀ wọ́n máa penetrate wọ Ṣàngó, láti Ṣàngó wọ́n máa penetrate, tó bá ṣiṣẹ́ tó wọ́n tún gbanú fọ̀ lọ. Because Ifọ̀ àti Èkó àlá wà bẹ́ẹ̀. So tábà ti máa ṣe ní eye for eye, tit for tat, kíní a lè eradicate ẹ̀ ńlẹ̀ Yorùbá. Now, Sunday Igboho tó ní order àti pé látòkè, ta ni order, ẹni tó give order látòkè ṣèbó lórúkọ? Now, bí Sunday Igboho bá mọ̀ pé lóòótọ́ òun ṣe ti àwọn mẹ̀kúnnù, ó kè ṣe béèyàn ní Very Dark Man. Ṣé ẹnìkan Very Dark Man sí pé Very Dark Man èèyàn kìíní yìí má ṣe, ṣé kò ní dárúkọ ẹni yẹn? Láìpẹ́ báyìí ló ti máa sọ pé lágbájá báyìí sọ pé báyìí, lágbájá báyìí sọ pé báyìí, tẹ́gbọ̀n náà mọ̀ pé ẹni yìí ẹni èèyàn bí ni. But àwa àárín information tẹ kó lè bá gbòòlù, ó lè sọ dada oró ẹlẹ́nìkan pè ẹ tún máa fi ẹni yẹn, ẹ tún máa bò láṣìírí, ẹ tí ìfẹ́ dárúkọ sí ó pọ̀ irú pẹ̀lú kan tó da ìrìnàjò ọ̀rọ̀ Mohbad rú. Ẹ gbọ́ information, ẹ máa lẹ́ẹ̀ keep ẹ̀, ẹ̀ ń keep ẹ̀, ẹ̀ ń keep ẹ̀ títí títí gbogbo ẹ̀ fọ́ lójú báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé Sunday Igboho kó sọ síta pé lágbájá báyìí lọ pé látòkè pé ẹ má wọnú igbó lọ. Àwọn tó lè pé o mọ̀ pé wọ́n ń sponsor wọn kínní náà làámọ́lẹ̀ ológun ní ẹ́.
Àbí.
Kòsíkútù wà pàpà náà nìbọn polórí ẹ̀ bẹ́ẹ̀ tó o bá jà lẹ́nìí, o bá rí pé ọmọ ẹ ti wà lamẹ́ríkà bó wà ń bì kan, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nǹkan kan tó lè gbọ́n padà wá sí ìlú yìí o. Tí ló bá dẹ̀ save, anything can happen to anybody at any time. Then Àtíkù tó ń sọ pé kọ́ lọ gbé kí DSS lọ gbé Sunday Igboho, ṣé Sunday Igboho ló yẹ kó máa gbé DSS fún? DSS ò lè fọ́ sínú gbó lọ láàárẹ̀ sọ ọmọ tó wà nínú gbó.
Wọn ò lè bọ́ sínú gbúrú kọ́ máa lọ arrest gbogbo tó ń pa ọ́n lù. Ẹni tó sọ pé òun fẹ́ lọ rescue rẹ tí kọ́ máa lọ gbé kọ́ checkmate ẹ̀. Ṣé Àtíkù gan fúnra rẹ̀ kò sínú àwọn tó da Nàìjíríà rù? Ṣára tiẹ̀ náà mọ́ nínú wàhálà tó ṣẹlẹ̀ nílùú? Ṣára tiẹ̀ náà mọ́ sí? So fẹ́ fi ṣe first attack, kọ́ lè lọ gbé Sunday Igboho, kọ́ pa lẹ́nu mọ́, kó má lè sọ̀rọ̀. Ẹni tó fẹ́ ṣe nìyẹn náà. Ẹ wá wo Nàìjíríà àgbàtà tí ń jẹ head of state ní civilian regime. Alhaji, head of state wo ló ní Fúlàní as vice, àbí kó jẹ́ head of state ní Fúlàní tí ìlú rọgbọ? Even Peter Obi tó ń bọ̀ sí, tó bá tẹ̀lé pé ó wá nígbà wọlé 2027, ebi Fúlàní náà ní vice yẹ. A lè rí kíní ìtò. The only option tèmi rí tí kò dẹ̀ lè work láéláé ni pé ṣèbí tẹ̀tẹ̀lẹ̀ capital Nàìjíríà, ṣèbí Ìkẹjà ló wà, Babangida ló gbé lọ sí Àbújá. Now ó ti tó time kó gbé Aso Rock kó l'Àbújá, kó gbé lọ sí east.
Ok, pé ká gbé lọ sílẹ̀ Ìgbò náà.
Tó bá gbé lọ sí ẹ rí pé
Èyí tí mo like àwọn Ìgbò sí nìyẹn, àwọn ti sọ gbogbo ẹ̀dìjà pé mo.
Aláàjì kìí ṣe ìgbọ́n bọ̀ sọ pé tiẹ̀ gbogbo nǹkan tí wọ́n ń bò nínú Aso Rock yẹn, gbogbo ẹ̀ ló máa tún síta. Kí wọ́n ṣèbí Yorùbá ti lò, ilẹ̀ Yorùbá ti lò territory, capital territory, ó ti wà ní Haúsá báyìí. Kó má fi kó lẹ̀ Haúsá, kó gbé sí Ìgbò náà, káwọn náà lọ fún yàbí 50, 20 years kọ́ lò ó, káwọn rí bó ṣe máa rí. Ẹni gbogbo nǹkan, gbogbo kàbá òfò tí wọ́n sọ pé ó wà yẹn, gbogbo ẹ̀ lẹ́ máa rí tí fún wọn máa ṣí síta. So in tó ń da Nàìjíríà rù, inú Aso Rock ló wà. Tinubu dẹ̀ mọ̀ sí, ó mọ̀ pọ̀ nǹkan tó rò pé òun máa bá kọ́ ló padà bá ń gbà tó débẹ̀, wọ́n change ọ̀rọ̀ mọ́ lọ́wọ́ ni.
Tó.
Owó bí sọ pé ẹni tó fi mú Tinubu tí ò rí Nàìjíríà tò di báyìí, ẹni máa débẹ̀ tó máa tò, Aláàjì, bóyá áńgẹ́lì ni.
Ah, kíní yẹn lágbára o.
Bóyá áńgẹ́lì ni, because èmi so much gbàgbọ́ nu Tinubu nígbà tí election gbọ́ pé this is the only person that can deliver us, because mo mọ orí tí Tinubu jẹ́. Bàbá wa débẹ̀, ọwọ́ sọ bàbá di handicap. Ah, ẹni máa tún wá débẹ̀ yẹn tí Aso Rock ṣe wà l'Ábùjá o, tọ́wọ́n ará bí iṣu à ń bẹ́ o, ẹni máa tún Nàìjíríà tó pẹ̀lú àwọn tó wà ń bẹ̀ yẹn.
Ọ̀rọ̀ tí ẹlẹ́gbọ̀n àgbà sọ yẹn, t'Aso Rock bá lọ sí ilẹ̀ Ìgbò, mo jẹ́rìí ẹ̀, Ìgbò wọ́n á ní àṣírí inú bí àǹfẹ́ mọ́.
Wọ́n máa mọ̀ ní.
Ah, àwọn Ìgbò, àwọn ní mo rí pé wọ́n tó lẹ́mìí tó yẹ pé tó bá fẹ́ ebe rí Nnamdi Kanu bí tó wà.
Bẹ́ẹ̀ni.
Kò bẹ̀bẹ̀ ẹ̀ ní sí yóò bẹ̀bẹ̀.
Kò bẹ̀bẹ̀ o.
Ah, kò bẹ̀bẹ̀ o, ó rò pé ń bo òun ò ní bẹ̀bẹ̀ o. Àwọn Ìgbò àwọn Ìgbò ní wọ́n ní mind láti gbára wọn sílẹ̀.
So the only solution
Bẹ́ẹ̀ni.
Àwọn ní mind
Láìsí yẹn, a sì wà ní oko ẹrú ni. Dẹ̀ fún àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n kó, Aláàjì, solution ọbẹ̀ ni pé ojú fún ojú, ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ ni. Èyí náà mọ̀ pé àfẹ́kún wọn kú pẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, wọn ò lè dé pé kì í yé pé bá ṣe sọ̀rọ̀ yìí, Aláàjì, mo èmi mọ̀ torí ṣe náà ọmọ tó kó yẹn, ẹni tó sì kìnnú ẹ tẹ́lẹ̀ kó tó kó ó wà nù wọn.
Ká má tó wá sọ pé sickness àti ẹ̀ ti mú wọn nínú òjò.
Ẹni tó ní àárẹ̀ lára tó pé ó manage lọ school ni, ó mọ wà láàárín.
Ẹ wá wò nínú òjò, nínú òrùn, nínú ẹ̀fọn.
Ẹ wọ́n ní tọ́jú gan, wọ́n sick, kí wọ́n sọ pé ibi tí ò sí tọ́jú. Ẹ wá wo èjì àwọn ọmọ yẹn, wọ́n sì jẹ́ pé wọ́n lè rọ̀ gẹ́gẹ́ pé à ń fara tì í, à ń fara dà. Ọmọ jẹ́ pé ọmọ mi lè jẹun ẹ̀ márùn lójúmọ́ kílẹ̀ tó sú, wọn lè fínú wọn ṣeré. Ọwọ́ wà ń bẹ̀ yẹn, wá fún lóúnjẹ ẹ̀kan, oúnjẹ ẹ̀kan yẹn gan bígbà tí èèyàn ń jẹ yẹpẹ́ lẹ̀.
Ẹ dákun, irú oúnjẹ wo tiẹ̀ nìyẹn? Ṣé bíbí ìkọjọ́ yẹ pé òjò kan ní.
Ẹ wá ní kí ọmọ yẹn sì wà láàyè títí dì sí going to 25 days àbí 20 days báyìí. Ẹ wá ní kí ọmọ yẹn wà láàyè. Ah, Aláàjì, èmi ò believe ọmọ yẹn sì pé o, mi ò believe wọ́n sì máa pé.
Kódà aago ní fẹ́ pòsì ẹ̀ ni.
Kí Ṣèyí Mákindé kó dúró kiri, kó sọkọ̀ akin, gbogbo àwọn force lọ́fẹ́ kó lọ bẹ̀ tẹ́ pé wọ́n sì wà ní, èmi ò lè believe kó wà ní gbogbo Ògbómọ̀ṣọ́ yẹn mọ́.
That is it.
Èmi ò believe.
Ọ̀nà wa ti jìn.
But tó bá ní drone lóòótọ́, tí wọ́n fi drone fi ṣe sọ̀rọ̀ gbogbo ibi tó bá wà.
At least kọ́ tiẹ̀ ti rédí inú gbọ́ ẹ. Kọ́ tiẹ̀ wọ́n ní Wọ́n ní drone wà, wọ́n ló ní.
Ìlú náà ń ta drone tíjọba ò ní lè
Ẹ wo Alájì, ẹ wo ìgbà tí wọ́n ń protest, ẹ wo iye, ẹ wo ọmọ tank tó gbé jáde.
Tẹ tó fi lè
Tí wọ́n exchange ẹni máa kó àkú mi.
Táwọn animal tank yẹn.
Ṣé ẹ̀pẹ́ kápẹ́lẹ̀ Ìgbò ní kíní ti ṣẹlẹ̀?
Fún Aláàjì, submission mi nìyẹn o.
Mo rántí, ẹ wo, ẹ ṣeun, ẹ ṣeun.
Submission mi nìyẹn o.
Ọjọ́ kan kìíní kan ṣẹlẹ̀, àwọn Fúlàní yẹn náà ni kíá, àwọn boys àwọn Ìgbò tí wọ́n ti jáde pé ẹ máa bọ̀ bí àwọn dúró dè yìí.
That is it.
Wọ́n ní ẹ sórí ibú ni.
Ẹ wo Ìtọ́ tiẹ̀ ṣó tí wọ́n ní kì í ṣe pé wọ́n ní problem pẹ̀lú Fúlàní, àwọn ò fẹ́ kọ́ dẹran nílùú àwọn tọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún àwọn ẹran wọn, àwọn màálù wọn.
ẹ máa bọ̀.
Wọ́n ní àwọn ò ní problem, àwọn ò ní pa àwọn, but ó dẹ̀ pé táwọn bá ń dá wọn ní gbèsè, wọ́n máa mọ bọ́ọ̀ máa kúrò lórí nínú ìlú àwọn. Tọ́kọ̀ bọ̀ jáde, tọ́kọ̀ AK-47 jáde bọ́. Àwa Yorùbá ọ̀rọ̀ nìkan bí kájà máa rojọ́, ká tún gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan, ká tún lọ tó àṣírí nbì kan níta mọ̀ nìyẹn.
Pé ẹ sà, àwọn báyìí tún ti
Àwọn báyìí tí wọ́n ti plan o, níta mọ̀ nìyẹn. Àwa wí tó àwọn kan náà, àwọn kan oníṣẹ̀ṣe, àwọn wọ́de, wọ́n gbé placard.
Ẹ káàbọ̀ sórí ètò jàre.
Wọ́n ní kúre.
Ẹ kúrò lẹ́sà.
Jagun jagun, ibi ọ̀rọ̀ dé dúró yìí, bó o láti fẹ́ ṣe báyìí o, Jagun?
Ẹ kúrò lẹ́sà.
Kò sígbà tẹ̀ ní lọ bá wa jagun díẹ̀ bí ọ̀rọ̀ èdè dúró báyìí o. Ọ̀dọ́ jagun QH Radio lẹ́yìn, ṣùgbọ́n bó láti ọ̀dọ́ náà kẹ́ tó lè jagun pẹ́ fẹ́ lọ jagun, a gbọ́dọ̀ ráwọn Ààrẹ Ọ̀nà Kakanfò kankan, àwọn Sunday Igboho níwájú kẹ́yìn náà tó jọ ìwọ̀n náà, wọn sì tí ì lọ.
Káà náà tó gbé ká tó nígbà táwọn èèyàn ò tí ì gbéra, táwọn la máa sọ pé a fẹ́ gbéra. Ẹ kúrò lẹ́sà, ẹ kú ètò sà. Ẹ kújọ́ mẹ́ta sà.
Àwa nìyẹn.
Mo dẹ̀ kí, mo kí lọ́lí màmá, ọkùnjọ́ mẹ́ta, ìyá rere, ìyá tòótọ́, ojú òní tì wọ́n.
Àmín.
Mo kí àwọn mọ́mí àti mo kí àwọn dáàdì wa, mo kí everybody wa lápapọ̀. Mo dẹ̀ kí DJ Bass, ẹ̀kújọ́ mẹ́ta. Àwọn family ń kọ́ bẹ́ẹ̀.
Yes, sir. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣẹ́rí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ bàbá, ṣẹ́rí wọ́n ní kíní kí lórúkọ báyìí náà, Táyé Currency àbí kí lórúkọ ẹ̀? Ó ti sọ.
Wèrè la fi ń wo wèrè.
Ó ní wèrè wèrè la fi ń wo wèrè. Níbi tọ́rọ̀ dé dúró yìí, bẹ́ẹ̀ ni, níbi tọ́rọ̀ dé dúró yìí, wèrè la fi ń wo wèrè ló kù báyìí.
Wọn ò gbé tẹ́ fẹ́ rántí nìyẹn.
Torí pé kí ni àwọn people yẹn, nǹkan tó béèrè fún yẹn, wọ́n ti mọ̀ pé ìjọba ò lè san. Tí ò bá ṣe wípé àwọn gangan fúnra ara wọn o náà lọ de báàgì yẹn o, pé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí o, tó bá ti jẹ́ pé kò sọ́wọ́ àwọn ìjọba yẹn ń bẹ̀, kò sọ́wọ́ Mákindé ń bẹ̀ lóòótọ́ àtòdodo, aláyàn parọ́ fún yín, nǹkan tó béèrè fún yẹn, nǹkan tí ó lè possible ni. Tó bá tẹ̀ jẹ́ towó, tó bá jẹ́ ti mọ́tò,
Ṣe pé wọ́n lè fi ṣe sàárà pé wo ẹ fún wọn kán máa bá tiwọn lọ.
But- But tí tọ́lọ́ béèrè yẹn
Kẹ́ ní kán wá fi ṣẹ̀ríà lọ tó máa favour àwọn tán jẹ́ bandit.
sẹ̀ríà lọ tọ́lọ́ béèrè yẹn tó máa favour bandit yẹn, kò lè possible.
Then gbogbo èèyàn á di bandit tán nìyẹn, wọ́n á bá nínú ìwé òfin ló wà.
Kò lè possible.
Bàbá èmi àmì náà fi rédíò lẹ̀.
So ẹ tún wá láwọn bandit, àwọn bandit tán tún kó tán wà ní custody kan ṣí wọn lẹ̀.
Máa gba 1 billion.
Kán tún sí wọn lẹ̀.
Nǹkan tí ó lè possible nìyẹn. So nísìnyí, ibi tọ́rọ̀ dé dúró báyìí sìn, ẹ jẹ́ ká dúró nídúró yìí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ 50-50 ni lórí àwọn tó kó, 50-50. Ẹ jẹ́ ká rò ó nírò yìí pé tó bá jẹ́ gbà tó lọ sí school yẹn, wọ́n dàbọ̀ bolẹ̀, wọ́n pa ogun wọn bẹ̀ lẹ́ẹ̀kan náà ńkọ́? Kí la fẹ́ ṣe? A máa gba kámú náà ni, a máa dárò wọn, a máa dákẹ́ ni. Àbí tó bá jẹ́ pé wọ́n ju bọ́ǹbù sí wọn ńkọ́? Bọ́n èdè school yẹn, wọ́n kàn ju bọ́ǹbù lẹ̀ ń bẹ̀, wọ́n dẹ̀ bọ́ǹbù àwọn èèyàn lọ, wọ́n dẹ̀ kúrò school yẹn, wọ́n dẹ̀ sá lọ. Kò sí nǹkan tá a fẹ́ ṣe. A máa pariwo, a máa dákẹ́ náà ni. A máa bá wọn tí nǹkan bá ṣẹlẹ̀ sí, a máa bá wọn kẹ́dùn náà ni, a máa kí wọn pẹ̀lẹ́ náà ni. So èmi ìbá sọ, tó bá jẹ́ pé wọ́n Ṣèyí Mákindé ò sí bẹ́ẹ̀, èmi ìbá sọ yìí pé kó dà wọn ológun, kó dà wọn sínú igbó yẹn. Àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Sunday Igboho náà tó sọ pé àwọn ti ìlú ẹkùn wà ńlẹ̀ kínní kan gbogbo pẹ̀lú force kan dà wọ́n sínú igbó yẹn straight.
Kí gbogbo force ó pàdé àti OPC àtàwọn Sunday Igboho àtàwọn ọlọ́pàá àti sójà.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, kọ́ wọgbọ́n yẹn lọ pẹ̀lú force. So ẹni tó máa kú pàdé ẹni tó máa pa ni.
Káwọn yẹn wọ bẹ̀ báyìí, kẹ́líkọ́pítà bíi mẹ́fà tó wà lókè.
Tó yes.
Gbogbo tó yẹ kán ṣe nìyẹn.
So kọ́ gbà wípé àwọn ọmọ yẹn, kọ́ ní lọ́kàn yìí pé kò ń ṣe pé àwọn ọmọ yẹn àwọn fẹ́ lọ gbà wọ́n mọ́lẹ̀, kọ́ ní lọ́kàn yìí pé àwọn fẹ́ lọ jà ni, because àwọn tó wá káwọn ọmọ tó ń béèrè irú nǹkan báyìí, àwọn fẹ́ jà ni. Kò ń ṣe nǹkan tó béèrè yẹn gangan náà need, wọ́n fẹ́ jà ni.
So ó mì pé bọ́n ṣe ń lọ yẹn, ọkàn wọn ò ní síbi pé wọ́n ti mọ̀ pé tó bá ṣẹlẹ̀ sáwọn ọmọ àwọn ò máì nìyẹn o.
Because wọ́n mọ̀ yìí pé nǹkan táwọn béèrè yẹn Bẹ́ẹ̀ ni sà, because àwọn yẹn wọ́n fẹ́ jà ni. Nǹkan tó béèrè, wọ́n mọ̀ yìí pé ìjọba ò lè ṣe é. Wọ́n mọ̀ nǹkan tó ṣùọ̀ fún wọn ni, wọ́n mọ̀ pé wọn ò lè ṣe é. Wọ́n fẹ́ jà ní torí pé kí ni, ọjọ́ kìíní àná tí Gúnmi wá sí Ìbàdàn tó wá ṣe meeting.
Àwọn èdè ń sọ bẹ́ẹ̀ o pé lẹ́yìn wíwá Gúnmi sí Ìbàdàn wàhálà ni ó tẹ̀lé o.
Tí Gúnmi wá Ìbàdàn Tó wá ṣe meeting,
Tó lọ, kí ló padà ṣẹlẹ̀ yìí? No, kí ló padà ṣẹlẹ̀ yìí?
A dẹ̀ ti sọ bí.
Náà wọ́n ní pé kọ́ ṣe kí ni nǹkan kọ́ ṣe kí ni òfin tó máa tẹ́ bandit lọ́rùn nìkan ṣe kọ́ lọ yóò fi padà. Now, ta ni bandit? Kò ń ṣe Muslim ní bandit ni. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò síra wọn náà. Ó ti ń jọ bẹ́ẹ̀ náà, ó ti ń jọ bẹ́ẹ̀ bíi pé kọ́ ṣe kí ni wọ́n fẹ́ sọ gbogbo, wọ́n fẹ́ sọ di everybody di bandit, bandit tán ní Fúlàní, kí gbogbo wa jọ máa jẹ́ Fúlàní. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn, because ẹ ti gbalẹ̀ Haúsá tán, ó kọ́lẹ̀ Yorùbá báyìí. Ẹ ti wò wípé tẹ́ bá lè sọ sí ní Ọ̀yọ́ State yẹn, wọ́n ti sọ sí gbogbo Yorùbá. Ẹ gbà bẹ́ẹ̀, tó bá ti lè ṣe ti Yorùbá tilẹ̀ yẹ ti Ọ̀yọ́ State yẹn tó ti mú jẹ, ẹ gbà, gbogbo state Yorùbá náà ti mú jẹ, náà ti gbà yẹn. So wá kú báyẹn fẹ́ máa lé ti Yíbò tọ́ dẹ́ mọ̀ pé tíyẹn ò dẹ̀ lè possible because àwọn èèyàn gba nonsense.
Àwọn Yíbò mọ jẹ́rìí wọn, wọ́n yà àjọ púpọ̀ ni.
Àwọn Yíbò gba nonsense.
Àwọn Yíbò gba nonsense o.
Tó bá jẹ́ pé Yíbò, tó bá jẹ́ pé lẹ̀ Yíbò ní kíní tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ ní. Wọn ò kọ ẹni tó máa kú máa pa ẹni tó máa kú pàdé tó máa pa ni.
Ẹ wo aráàlú ti máa bínú, wọ́n á ti tú jáde tó jẹ́ wípé
Nǹkan á ti bàjẹ́ lọ.
Nǹkan á ti bàjẹ́ o tó bá jẹ́ ilẹ̀ Yíbò ni o.
Nǹkan á ti bàjẹ́ gan.
Ẹ̀yin náà wò lásán, wọ́n á ti ṣòfin, ẹ má lọ sọ́jà, stay at home.
Yes, everybody wà ní ẹ̀. So now, irú bá ṣe dé yẹn, tó bá yẹ ti gbé tó ti ṣe, tó bá yẹ pé Ṣèyí Mákindé ti tó bá yẹ pé ó tètè jára ẹ̀, irú bá yẹ tó yẹ bó ṣe ṣẹlẹ̀ immediately yẹn ló yẹ kó ti da gbogbo àwọn fọ́ọ̀sì, kó ti dà wọ́n sínú gbó. Ó yá, nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá rí wọn gbà, tẹ́ ẹ bá dẹ̀ rí wọn gbà, but àwọn people yẹn ò gbọ́dọ̀ lọ. So táwọn náà wá rí tírú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn, wọn ò ní padà. Gbogbo àwọn tó kù wọn máa lọ, because ẹ má jẹ́ parọ́ fún yín, wọ́n ti surround everywhere nílẹ̀ Yorùbá yìí. Even Lagos State yìí, wọ́n ti wà ń bẹ̀. Ìjọ òun náà sì máa ọkọ̀ lẹ́lẹ́kọ̀ọ́ ní ẹlẹ́kọ̀ọ́ bíbà. Ìjọ òun náà sì máa ọkọ̀ ní Ìkẹjà. Gbogbo ọ̀rọ̀ tí mo sọ is last week, is last week wọ́n máa kọ this week.
Èyí tí mò ń sọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn Yíbò tó fi jẹ́ pé ilẹ̀ Yíbò tí mo fi like wọn nìyẹn. Àwọn èèyàn dẹ̀ tó mú àwọn people yìí, police station náà tó mú wọn lọ. Yíbò ò ní mú wọn lọ, wọ́n dájọ́ fún wọn lójú ẹsẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìdájọ́ owó ni lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá mú ọkọ pa wọ́n.
Wọ́n
Òun ló ń fún wọn láyé jẹ́ǹsì.
Wọ́n tún mú wọn lọ.
Irú àwọn tó kó lọ sí police station sí, tó bá jẹ́ pé wọ́n ti dáná sun wọn ni, ṣé wọ́n máa lè sọ pé kọ́ lọ ṣí wọn lẹ̀? Tó bá ṣí wọn lẹ̀, àwọn ò ní dá àwọn ọmọ wọn lẹ̀. Yes, tó bá jẹ́ pé ti dá ṣèdájọ́ owó fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni, káwọn náà ti gbọ̀run lọ. Bọ́ ṣe dú àwọn èèyàn wa, káwọn náà ti dú wọn bẹ́ẹ̀. So ó ti wà ní 50-50. Wọn ò ní sọ wípé àwọn ọmọ àwọn tó kó kọ́ lọ ṣí wọn lẹ̀. Nǹkan tó lè ṣe tí gọ́vnà Ṣèyí Mákindé tó lè ṣe, tó bá yẹ pé kò sọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, òun nìyẹn o, because tó bá sọ wípé bóyá àwọn fẹ́ ṣe kíní kan gbàgbá larọ́, because àwọn ọmọ tó kó lọ, kí ló fún wọn l'assurance pé gbogbo wọn ṣì wà òkè? Kí ló fún wọn l'assurance pé gbogbo wọn ṣì pé síbẹ̀? Because nǹkan tó béèrè fún ẹ lè san.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó béèrè fún ẹ lè ṣe. Kò possible. Now, àwọn ọmọ yẹn máa padà kú síbẹ̀ ni.
Wọ́n máa padà kú síbẹ̀ ni. Wọ́n máa padà kú síbẹ̀.
Kí wá la tún dúró dè? Inspector kẹ́ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Tọ́lọ́ bá ṣe, tọ́ bá lọ, àwọn tó bá rí gbànú wọn, ká dúpẹ́ fọlọ́run. Àwọn tó bá dẹ̀ bá lọ, so àwọn òbí wọn, irú 1 billion tó béèrè fún yẹn, ẹ fi ṣe àwọn fi yé ẹ fi tu àwọn family wọn lé lójú. Kẹ́ fi pé kẹ́ fi rọ̀ wọ́n lọ́kàn. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ tèmi ò jù yẹn lọ o. Nǹkan tó lè ṣe nìyẹn, kó wọlé sí, kó wọnú gbó yẹn. Sunday Igboho náà tó lè sọ pé òun ní àwọn, òun mọ àwọn olóṣèlú kan, kìíní kan tó wà ní ọ̀rọ̀ rẹ̀ tó fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ sọ̀rọ̀ síta.
Sọ̀rọ̀
Nǹkan tí mo fi láti dá Very Dark Man nìyẹn. Very Dark Man á ti nà á ti sọ síta. Nǹkan tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Tẹ́ bá fẹ́ wá gbóhùn ni kẹ́ wá gbóhùn, á sọ síta pẹ̀lú evidence tó sure. But ọ̀rọ̀ ti Sunday Igboho yẹn, aláyé tó ti sọ̀rọ̀ jù, because nísìnyí tó inú sí òkè nígbà tó sọ̀rọ̀ sí pé ẹ̀kọ́ ọkọ̀ tọ́lá tí kù sọ pé kọ́ lọ mú ẹ̀, ó yẹ káwọn DSS kọ́ lọ gbé kíníkan kíníkan, nígbà tó ti mọ àwọn tó wà ní díẹ̀ kíníkan kíníkan. Ókè, tí DSS bá dé lọ́la ń sìn kọ́, tó bá dáná rẹ̀ sẹ̀, tó bá tí DSS bá dé lọ́la, tó bá dáná rẹ̀ sẹ̀, ṣé kò ní padà sọ ni? Ṣé kò ní padà sọ ni? So it's better kó nà kó sọ nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Kó ṣẹlẹ̀.
Kò kú sáwọn ọmọ ẹ Nàìjíríà. Yes now, because tá a bá sọ pé ká má kúkú igbóná, ká má ṣe kíní kan, ìjọ kan náà a máa sùn, a máa kú tá à ní jí mọ́. A máa kú lọ́jọ́ kan. Òdodo ọ̀rọ̀ nílẹ̀, òdodo ọ̀rọ̀ nìyẹn náà. A máa kú lọ́jọ́ kan.
Bọ̀tá bá ń sọ pé àfẹ́ ṣe bí Jésù, àfẹ́ kú fẹ́yàn kan, àfẹ́ ṣe bí Jésù, àfẹ́ ṣe àdẹ̀ ń kú dẹ́yàn kọ̀ọ̀kan. Ok, ìwọ tó ń gbà tó sọ pé ò fẹ́ kú torí àwọn ọmọ, ok, ò fẹ́ kú torí àwọn ọmọ ẹ, ò fẹ́ kú torí àwọn ẹbí ẹ now, àwọn ẹbí ẹ dẹ̀ tó ò fẹ́ kú torí ẹ, wọ́n dẹ̀ ń pa wọ́n.
Wọ́n dẹ̀ ń pa wá. Wọ́n dẹ̀ ń pa wọ́n o.
Ó dẹ̀ mọ àwọn tó ń pa wọ́n, ó dẹ̀ mọ àwọn tó wà ń díẹ̀, ó dẹ̀ lóò ní sọ torí pé wọ́n ò fẹ́ kọ́ pa ẹ́, ò fẹ́ kọ́ pa family ẹ, family ẹ tó fẹ́ kọ́ pa náà náà dẹ̀ ń pa lọ yìí.
Wọ́n dẹ̀ ń gbé lọ yìí.
Kí ló dé tó kúkú wá sọ̀rọ̀ síta? Ó ṣe kúkú dákẹ́ kó má bulẹ̀ sọ̀rọ̀ ńgbà yẹn. Àwa là ń ṣera wa, omi lè pa á fún yín o. Àwa là ń ṣera wa nílẹ̀ táwa yìí, ẹ ṣe especially àwa Yorùbá, àwa Yorùbá. Ah, torí ẹ̀ mo ṣe máa ń gbé nípa Yorùbá o. Ah, nínú ká ṣera wa, àwọn babaláwo náà wà ń bẹ̀. Kíní kan òye ṣé gbogbo fíìmù tó ń ṣe tó máa jẹ́ kíní kan tipẹ́tipẹ́ ní kíní kan ṣe kíní ewé kan kíní gbogbo ẹ̀ náà ṣe àjẹpẹ́ lórí irọ́ ni. No, àjẹpẹ́ lórí irọ́ ni. Ẹlẹ́lógún ọ̀fẹ́ ẹlẹ́lógún. Kí ló mú táwọn babaláwo ṣe ti parapọ̀ látijọ́ yìí kọ́ ti dọ́fẹ́ lọ síbẹ̀ kan lọ káwọn ọmọ wálé? Kí ló mú táwọn ti rán Ṣàngó? Ókè o, gbogbo ẹ̀yin tẹ́ káwọn ọmọ yìí lọ núgbó Ṣàngó, àárọ̀ ẹ̀ṣẹ́ ni má fọwọ́ káwọn ọmọ wa o. Àwọn tó káwọn ọmọ, àwọn tó kó àwọn ọmọ wa lọ.
Ó yá, lọ sọ́pa wọ́n.
Ṣe wọ́n bọ́ jẹ́ ṣe ń ṣojú.
Ó tán, kò sí nǹkan tó jọ.
Lọ sọ́pa wọn, kò sí nǹkan kan.
Àmọ́ tó bá fẹ́ gbalẹ̀, wọ́n mọ gbogbo àwọn yẹn lò.
Ẹ wá dẹ̀ ṣe fún definitely gbogbo fíìmù tẹ́ ń ṣe, ẹ kàn ń tàn wá nìyẹn náà, ẹ kàn ń tàn wá nìyẹn náà, ẹ kàn ń parọ́ fún wa ní pé wé wà táyà dẹ́ mọ̀ pé wé wà. Tí a bá ti tà wọ́n tó ti fi jẹ, tó ti tà wọ́n tó ti fi gbowó lọ́wọ́, tó ti gbowó lọ́wọ́ àwọn èèyàn, tó ti ta àwọn nǹkan tiẹ̀ ṣe tó kọ́ sọ síta pé àwọn ti ta kò sí nǹkan kan gbogbo ìtàn ṣe.
Kọ́ sọ síta ká kúmọ̀ pa ní kankan mọ́.
Yes, kámọ̀ pa ní nǹkan kan lẹ̀ Yorùbá, kámọ̀ pa ní nǹkan kan mọ́.
Ayé waste time wa.
Oògùn tí mo mọ̀ pa kàn ní, oògùn tí mo mọ̀ pa ní tó ṣúọ̀ tó dá mi tábà àwọn gbẹ̀yàwó mi o, ọ̀ya bá mi lẹ má gùn, bá mi lé má gùn fún ìyàwó mi, mo fẹ́ kẹ́niyẹn kú wàláhì, oògùn yẹn máa jáde mí dé kílẹ̀ ń sìn, oògùn yẹn máa jáde mí dé kílẹ̀ ń sìn. Òkè lágbájá ló gbẹ̀yàwó mi, mo fẹ́ kó kú kílẹ̀ ọ̀la tó mọ́. Ah, oògùn yẹn wà ńlẹ̀ pápápá. Alábí ẹni yìí ń rí ṣe jù mí lọ, mo fẹ́ bá tiẹ̀ jẹ́, oògùn yẹn wà ńlẹ̀ pápápá. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tá a mọ̀ ṣe nìyẹn. Bá a ṣe máa jẹra wa lẹ́sẹ̀, bá a ṣe máa gbàbọ̀dé fúnra wa, bá a ṣe máa jẹra wa lẹ́nu, àwọn nǹkan tá a mọ̀ ṣe nìyẹn. Bọ̀tọ̀ oògùn tá a sọ pé a ní tó dá wa lójú tó ṣúọ̀, time tó yẹ ká gbé jáde ká mọ̀ pé yes, nǹkan bẹ́lẹ̀ Yorùbá, time ẹ̀ lélẹ́yìí àrígbélẹ̀ ṣẹ̀bọ́n làwọn ọmọ Yíbò náà fi wá ṣe yẹ̀yẹ́ pé ah, ìgbà tí ó ti wọlé Yorùbá, àwọn Yorùbá sọ pé ah, tó bá délẹ̀ Yorùbá lásán.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe wọ́n ti
Òótọ́ ni.
Wọ́n ti wọlé báyìí, wọ́n ti wọlé Yorùbá.
So kí ló wá rí ṣe sí?
Wọ́n rí ṣe sí o.
Ó ti wá tú ó wá já sí pé ẹnu lásán la ní.
Ẹ ṣeun.
Àárín nǹkan kan.
Ẹ ṣeun jàre.
Ẹ wo bàbá, ẹ wo ọ̀rọ̀ tèmi nìyẹn o. Tó nǹkan tó lè ṣe ni pé kó wọlé síbẹ̀ pẹ̀lú force. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó máa ṣẹlẹ̀. Àwọn ọmọ tó bá máa rí kó wọlé, kó rí kó wọlé. Tí gbogbo wọn bá dẹ̀ fogun lọ, bọ́lá ṣe kọ́ nìyẹn. Ó dàbọ̀ sà.
Ebi wọ́n tẹ̀ ti pọ̀ bí mo ń sọ̀rọ̀ sí i, mo rí pé ìkànnà àwọn ọmọ yẹn, wọ́n ní ó sì kì tẹ́lẹ̀ pé ó ti kú mọ́ wọn lọ́wọ́ ń bẹ̀.
Ẹyọ kan tiẹ̀ ní ájọ ẹyọ kan lọ.
Á jẹyọ kan lọ.
Àwọn gan ò ní fẹ́ gbé jáde pé kí ó lè máa mú àwọn èèyàn lọ́kàn pé ẹ máa wá káàbọ̀ sórí ètò.
That is it.
Ẹkú ọ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sà.
Àsìkò Nàìjíríà wa ìdíje bá bí ẹkú ẹ̀ káàbọ̀.
Àwa ni ẹ bàbá.
Ẹkú mẹ́ta sà.
Yes sir.
Àdúgbò fọlọ́. Ẹ Aláàjì, ìjọ tí mo play Arsenal, ọmọ mi ó kọrin kan fún mi. Ó lè jẹ́ kó dùn mí díẹ̀ kí orin yẹn mo fẹ́ sáré kọ́ kí n má gba time. Ó ní gbogbo àwọn làwọn torí Madrid lòun. Ó wá ní gbogbo àwọn làwọn lọ́wọ́ ń bẹ̀. Bí ohun tó màá change ẹ̀, ó ní bí ohun tó ṣe Arsenal ṣe ṣe Arsenal, ó dẹ̀ mọ̀ pa Arsenal lòun. Wọ́n á sọ mo ní àti ìwọ àti ìyá rẹ̀ náà ẹ á wò ó tẹ́jẹ̀ lálẹ́ yìí. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ọ̀rẹ́ wàhálà ẹ̀ káwọn tí nǹkan ṣẹlẹ̀ sí má bínú pé a sọ̀rọ̀ arẹ́rìn o, but lọ́gbọ́n ta fẹ́ dáná arẹ́rìn. Ó ṣe rí ihun tó ṣẹlẹ̀ lọ́yọ̀ State, gbogbo àwọn olórí wa yẹn náà lọ́wọ́ ń bẹ̀. Ẹni tó wá jẹ́ kí àtọ̀ ẹ́ Aláàjì governor ni. Anything tí yẹn bá ń ṣe, kí ẹ wà very careful in politics. Ó politicize gọ́ọ̀mẹ̀ntì ààrẹ mọ́ rẹ̀ lọ́wọ́ ní second time. Tẹ́wọ̀n kò sí ohun tó burú ń bẹ̀. As a governor, ó fẹ́ ṣe second time, ó fẹ́ hand over lẹ́lómi lọ́wọ́. But of everything politicizing, òun ló dá wàhálà sí Ṣèyí Mákindé lọ́rùn. Ẹ jẹ́ ká reverse back, ọlọ́mọ àjẹ́ ká padà sẹ́yìn.
Ká wo 2003, 2004, 5, tọ́ba ẹjọ́ àti Tinubu jọ ń pò mọ́ra wọn lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ṣe rí ẹ̀rí kẹ́ anytime kí Tinubu bọ́ síta kó fẹ́ máa bú, kó máa fẹ́ máa bàǹbù sí Ọbásanjọ́. Kò dẹ̀ gba, kò gba kọ́bọ̀, kò gba location rẹ̀ ọ̀ntì tí Tinubu tí Yar'Adua tó dé. Yar'Adua ló sàpàdà ló fún Tinubu lá location 6 years ẹ̀. Kí ló dé mo fi ní Tinubu ẹ Mákindé politicize everything mọ́ rẹ̀ lọ́wọ́ tọ́rọ̀ ẹ̀ fi rí báyìí ni pé kíní yẹn ni Fáyọ̀ṣe ń ṣe ní sọ táwọn èèyàn understand, tóun náà tí wọ́n á lọ fi politics dá Fáyọ̀ṣe lóhùn pé kí wọ́n máa gbàdúrà fún pé nǹkan kan ti fẹ́ máa ṣe brain. Nǹkan kan ṣe brain ẹ̀. They were just using us. Wọ́n kàn ń lò wá ni, wọ́n kàn ń parọ́ ni. Ok, ìgbà tí ká ó fẹ́ ṣe president, fine, anybody ò lè constitutional right ẹni now. Ìyẹn ò ní kó máa jáde every time, kó máa bú ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè, kó máa sọ̀rọ̀ sí, kó máa ta sí. Sẹ́rí ti ta sí tó ń ta sí yẹn, ó ti wá fún àwọn olórí tó ń sponsor àwọn people yẹn ní wọ́n yẹn ní àbókí àwọn ọmọ eléwúrẹ́ wọn yẹn. Ó ti wá jẹ́ kí wọ́n mọ̀ pé táwọn bá wọbẹ̀ yẹn, táwọn bá kó yẹn, presidency ò ní bá dá sí lásìkò. Ẹ ti rí bí òun ló fún wọn ní confidence. Àwọn ipò yẹn, wọ́n ti wá, wọ́n náà wá ní March, wọ́n wá ra the same bread tí wọ́n rà ní ọkọ̀lá tí wọ́n kó àwọn ọmọ yẹn náà. Ẹni wọ́n lọ́wọ́ ẹgbẹ́ ra bread ní ₦40,000, wọ́n pín fáwọn ará àdúgbò, wọ́n wulẹ̀ lọ. Ẹni yẹn, ara àwọn ọlọ́pàá kan wá wà ń bẹ̀, bóyá mi ni ó wà ní líìpù, ó wà ń bèrè pé àwọn tó ń ra búrẹ́dì yìí, iṣẹ́ wo ni wọ́n ń ṣe? Àwọn ìwúmọ̀ ìwà náà, bakery yẹn ní bakery, bakery níbo? Ẹ mọ àsójà tó wá láti náà tó mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́hùn ìyẹn wá rí pé no, àwọn ilé ó wá lọ report ní police station. Ó report ní police station, wọ́n escalate kìíní ẹ̀ dọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì. Gọ́ọ̀mẹ̀ntì ò ní nǹkan kan ṣe sí. Tẹ́lẹ̀ bá pé we not that now, the same time yẹn náà, ó declare ọdún ọ̀fẹ́ sí president tí wọ́n ti ń wò pé Tinubu táwọn bá fà lọ́wọ́ gan-an, agbára àwọn ò lè ká. Wọ́n tún wá dé ẹjọ́ dáadáa, wọ́n tún wá dé the same region. Àwọn ò ní fẹ́ gbà. Ibi tí mo ti sọ pé òun ló fún ara rẹ̀ ni ohun tó lọ́ lọ́ fa wàhálà fún wa lọ́yọ̀ State. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, ó wá lórí ọ̀rọ̀ oní àwọn ọmọdé, oní àláwọn ọmọdé. Ẹ̀rí pé mo sọ ní last 2 weeks pé inú èmi dùn bó ṣe jẹ́ pé Mákindé wọn làwọn fẹ́ bá negotiate. Ojú ẹ̀ tó ohun tó ń ojú èèyàn bá wá ojú àárí mọ. Ohun tó dùn mí ni pé kò tọ́ sẹ́nu kúkà. Ó láwọn ọmọ méjì kan tẹ́ pé tó bá jáde, ò ní láti gbé jáde. Ẹ bá tiẹ̀ máa gbé jáde, ẹ máa mọ̀núfà ẹ̀ ní. Ó kéré ohun tó gbé jáde yẹn sì ṣé igbó ọba rẹ ní sí odò ọba kúńkọ́ ni information tó gbé jáde yẹn.
Bẹ́ẹ̀ni.
Sáwọn family wọn wà bẹ, sáwọn tí family wọn wà bẹ, ṣé wọn ò ní kí wọn má san gbogbo ohun tí wọ́n sọ yẹn? Ibẹ̀ má parọ́ fún ohun tó ṣẹlẹ̀ ní Sambisa Forest nìyẹn. Gbogbo ohun tí wọ́n kọ yẹn pátápátá, ẹ gọ́gbọ̀ kẹwo ibi tó ń jẹ́ Tùmbútù Triangle. Tùmbútù Triangle, òun ni wọ́n fúnlẹ̀ fún reserve farming làwọn Babangida kọ́lẹ̀ fún reserve farming. Àwọn agreement ní Zulu àmì owó ní wèrè fáìsì agreement tó sign pẹ̀lú wọn nìyẹn. Ó lè fún ní gbogbo ẹ̀. The same time yẹn wọ́n fẹ́ lò bíbí náà sódà wọ́n lè rí Ògùn State, wọ́n lè wọ Èkó. Ẹ tó dá sáà sáà yẹn so that tó bá ti kó yẹn tẹ́lẹ̀ kó àbí lógùn State, ibẹ̀ ni wọ́n máa sá lọ, simply because ṣe rí pé igbó tí mo mọ̀ dáadáa ni, mo fi Ọlọ́run bá búra, igbó tí mo mọ̀ dáadáa ni. Ṣe rí gbó yẹn láti Ìsẹ́yìn, látògbómọ̀ṣọ́ ọ̀dọ̀ wa yẹn, ó gba Ìsẹ́yìn kọjá, ó wá lọ Ṣakí, ó dégbò, ó nílò tábà ń lọ Ṣakí ìdí àwọn ìtàn, tábà ń lọ sí Ṣakí, tàbá mi tábà ń lọ gbọ̀rọ̀ sọ́ọ̀rù, ó ní bí express kan a máa ń bọ́ lẹ́bẹ̀ẹ́ táwọn sọ pé igbó reserve, igbó reserve. By then àwọn awọ́gbó wa bẹ́ẹ̀. I'm talking about all this 98, 99 kí n tó kó ní. Tó mọ ẹ pé that same igbó tẹ̀ ń wò yẹn, ó lọ já Kọ̀tàngórá o. Tẹ́ bá tẹ̀ ti wọ Niger òun díẹ̀, ó ń lọ náà, ẹ̀ ń lọ náà nìyẹn. Ìhun tó fẹ́ ṣe nìyẹn, ìhun tó fẹ́ ṣe fún wa nìyẹn. Ìgbà tó ti mọ̀ pé àárín Tinubu, ohun tó dẹ̀ tí àárín Tinubu dẹ̀ ti gbí, wọn ò gbé pẹ̀lú presidency nìyẹn, wọn ò gbé pẹ̀lú NSA nìyẹn. Ẹ wá wò ìgbà tí wọ́n máa wá tún wá ṣe fọ́ní, ìgbà tí gómìnà gangan máa wá tún so negligent and politics, ìgbà tó wá fẹ́ lọ sílùú yẹn, O mọ̀ pé àwọn president ń bọ̀ nírọ̀lẹ́. Ṣé ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ni, à ń gbọ́ yìí.
O mọ̀ pé àwọn president ń bọ̀ nírọ̀lẹ́. Ó mọ wọ́n máa sọ fún òun òbí wọn gbọ́dọ̀ wọ state láì ní jẹ́ kó wọ́n wá lọ láàárọ̀. Ẹ ti rí ẹrí bí tó ti ń fi àwọn èèyàn gba politics. Wọ́n àwọn wá lọ NSA, Senator Buhari àti Minister of Defence pẹ̀lú Gbàjà, àwọn wá lọ nírọ̀lẹ́, àwọn six of them tí wọ́n wá láti presidency. Ìwọ wá lọ láàárọ̀, ó dẹ̀ mọ̀ pé wọ́n ń bọ̀ nírọ̀lẹ́. Kí ni ohun tó ná ẹ tẹ́ máa fi jọ lọ? Òkè wọ́n ti pè wọ́n fún ẹ nírú condition yìí, ọ̀wá lọ send ẹ̀ táwọn house ti tiẹ̀ l'assembly tiẹ̀. Kí ni ohun tó ná láti fún NSA? Ẹ ti ọ̀dà ẹ ti ẹ sẹ́rí bí tó ti ẹ rí pé ó kàn ó wá kàn wó pé politics tó bá yẹ ti fine, òwe ti Wike, torí pé Wike jẹ́ Alice, ó close mọ́ Tinubu. Bọ̀rọ̀ tó wà ń dẹ̀ báyìí sìn, ó ti kọjá pé kéèyàn yẹ ti aráàlú kan nítorí ọmọ, nítorí family yẹn náà. Ọ̀yọ́ State is your family now, family ẹ̀ lọ́yọ́ State. No matter what, bí Wike àti Fubara láti padà ṣera wọn tó, wọn padà gbá Fubara sẹ́gbẹ́ kan, wọn padà sọ̀rẹ́ kíláàsì. Nísìnyí wọ́n ti agree pé àwọn bẹ̀rẹ̀ fíìsì Fubara náà. Fubara lẹ́dẹ̀ ti agree pé òun tọdún 4 mímọ́. So wọ́n ti sẹ́tọ̀ àmì kébìlì àbí wọ́n sẹ́tọ̀ àmì kébìlì sí. Tó bá fẹ́ ṣe president, tó fẹ́ ṣe ní ti òkè wọ́n àti tẹ̀lé lọ́yọ̀ State nìyí. Lẹ́yìn the hardware is only way, ₦1 billion, owó kékeré ni. Ìgbó ìta federal ló ní, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀ mọ́, kò sí ẹranko kankan bẹ́ẹ̀. Ìgbà tí mo sọ pé mọ́lá máa ń lọ bẹ̀ yí gan, tá a bá fẹ́ lọ sun ìdún bẹ́ẹ̀, àwọn awọ́gbó kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó wà bẹ́ẹ̀ gbà yẹn, wọ́n máa lé wa kúrò. Ó kò tó tí bóyá wúlò fún mọ́. Same thing happen to that o ti para ẹ triangle tí mo sọ yẹn náà. Wọ́n Air Force ti bá gbogbo tòbútú triangle yẹn jẹ́ sí, kò sí àwọn gan lè lò bẹ̀ mọ́, because àwọn Tinubu ti ráàgì gbogbo àdéhùn ìpapọ̀ northern governors yẹn, wọ́n sign the bad agreement. Òun ló jẹ́ kí USA lọ bọ́ǹbù ibi tí wọ́n bọ́ọ̀mù ní Kano àbí Sokoto tẹ̀ ń sọ yẹn ní kíní Khalifa yẹn. Wọ́n sign agreement yẹn bẹ́ẹ̀ fáwọn ipò yẹn ni. There was another forest ní Zamfara náà, wọ́n sign the same agreement yẹn ni. Ẹ lọ kọ̀ bá mi tí wọ́n sọ yìí. Ṣé ẹ jíjẹ́ wa gé wa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé àwọn ọmọ yẹn náà lè rí wọn gbà pé tẹ bá lọ wo China English Alaji ní Instagram channel rẹ̀, wọ́n pa ọmọ kan lára àwọn olórí burúkú yẹn, wọ́n post ẹ̀ síbẹ̀. Ẹ pé bọ̀ yẹn wọ́n máa ń pe bọ̀ yẹn.
Wọ́n pè.
Bọ̀ yẹn wá sọ, bọ̀ yẹn sọ ní Instagram ẹ̀, òun sọ, ó ní òun gidi, ó lóun òun ti send message sí defence pé wọ́n track nọ́mbà òun sódà táwọn ìwé bá ti pè wọ́n, wọ́n á máa rí, wọ́n á lè mọ bí wọ́n ti fẹ́ get àwọn people, àwọn bandits. Ẹ ti understand?
Bẹ́ẹ̀ni.
Ó ní but òun bẹ̀rù àti lọ sí ọ̀dọ̀ Ribadu. Wọ́n mú bí wọ́n ṣe mú the other guy tí wọ́n arrest tó wà ní cell sí, pé ohun tó ń ṣe òun nìyẹn. Ó ní wọ́n ti invite òun pé bọ̀ òun ò lè lọ, pé ibi tó ń wà yìí gan òun hide ni, pé bọ̀ ẹni bọ́ bẹ́ẹ̀ tó ń bá ń rí nọ́mbà tó ń fi pe òun, òun bá send ẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ máa acknowledge ẹ̀. Òun àti Dìmú wọ́n làwọn jọ ń ṣiṣẹ́ together ni, àwọn jọ ń hide káàkiri ni, pé no matter what information tó bá need, but káwọn wá kùfù lọ́jọ́jú yẹn, ó kò yí sì fáwọn láti lọ. Now kí mo fẹ́ sọ ni pé ẹ wá wo gbogbo orú analysis tí mo rọra jálẹ̀ yìí, kí ló náwó wí ẹ wọ Ṣèyí Mákindé láti òkè o, ẹ̀gbọ́n o, Tinubu ṣáàjú lọ.
Ẹ̀gbọ́n àbí bàbá?
Ọ̀gá o, ọ̀rọ̀ Tinubu ṣe rí o.
Bàbá ni.
Àwọn náà mọ̀ bá fẹ́ ṣe ọ̀rọ̀ Tinubu ṣe rí o. Wàhálà ìṣẹ́rí tó lè ṣe fún ṣùgbọ́n tó wà lẹ̀ cooperation federal pẹ̀lú state. Kò sí kankan àwọn bí wọ́n ti dàrú, ọ̀rọ̀ ti dàrú. Federal ló ní gbó tí wọ́n state bá lọ fẹ́ ba gbó jẹ́, ọ̀ gbà sẹ́yìn lọ́wọ́ federal. Federal máa ní kó sí gbogbo ṣe wù ẹ́. Olóyè fẹ́ wọbẹ̀, ẹ ní ọ̀gbọ́dọ̀ wọbẹ̀. State ló ní ọ máa wọbẹ̀, ètè federal. State ló ní ọ máa wọbẹ̀. Òun ló jẹ́ wọ́n lọ sí house ilẹ̀, wọ́n fi lọ sọrú ohun tí wọ́n ń sọ yẹn. Ok, Ọlọ́run máa yẹ kárí, Ọlọ́run máa yẹ kárí. No matter what, tọ́mù yẹn bá wà bẹ́ẹ̀, séèyàn ọmọ time tí wọ́n fi ní kàn sáyìn kìíní yẹn. Èmi àti ọ̀bọ̀n kan jọ pàdé lọ́sítà ní 2020, 2023. Bọ̀bọ́ yẹn láwọn ò lè wá, àwọn ò lè wọnú ilé àwọn. Ìgbà tó lè wọlé òun, wọ́n dẹ̀ wọ́n ẹ̀ ti gbówó tán o, ọ̀tún wá lọ like ìyàwó òun pé báwo lòun ṣe máa fẹ́ fáyín gẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ báyàwó òun sùn, wọ́n dẹ̀ de ọwọ́ òun, wọ́n fokùn de ọwọ́ òun. Ó lóun ọ̀tí ẹ̀ mọ́ bí tágbára yẹn kàn ti wá ńgbà tí bọ̀bọ́ yẹn fẹ́ súnmọ́ ìyàwó òun. Ó ní ọ̀bẹ dẹ̀ wà níbi ìgbèrí tó máa fi sí gbèrè bọ̀, àwọn ìpè yẹn ò mọ̀.
Ibi ọ̀bẹ yẹn lòun lọ straight, òun mọ̀ bẹ́ẹ̀ báyìí, òun gbélé olè tó fẹ́ súnmọ́ ìyàwó òun yẹn lọ́rùn ni. Èyí tó wà lẹ́yìn fìbọn sí ni, ìbọn yẹn mú lápá ni pé fìbọn yẹn sí báyìí, olóhùn ọ̀bẹ òun dẹ̀ tún mú ọ̀bẹ yẹn náà dání. Oníbẹ̀ ni wọ́n ti sọ wọn pé ah, bọ́ ẹ mo òun náà mo ògo mo ògo mo ògo. Báwọn mẹ́rin ti sá lọ nìyẹn. Ohun tó gbé ọ̀bẹ yẹn dé hospital nìyẹn. Ẹ̀yin náà wò, ẹ wo orú condition yẹn, ẹ wá wo pé ẹni tọmọ wọn wà bẹ́ẹ̀ tẹ bá sọ yẹn jáde tí wọ́n ní sọ pé wọ́n sign gbogbo kìíní yẹn. Wọ́n á ní kó sign agreement yẹn nìyà. Tó bá dẹ̀ sign agreement yẹn, ó máa fẹ́ tàwa yòókù. Kódà wa ta wà ní kó tá a sọ̀rọ̀ gbogbo ní máa tú yìí, wọ́n wá gbé wa lọ́fẹ̀ẹ́ fò. Ṣèbóun ni wọ́n ti lọ gbé ọmọ family Adélábù yẹn, wọ́n bá wọn lọ́run kó túlẹ̀. Àdúrà tí mo lè ṣe nìyẹn. Ṣèbóun ni wọ́n ti lọ gbé ọmọ former minister yẹn nínú ìgboro. Wọn ò tí fún wọn nínú igbó rárá, wọn ò fún wọn lẹ o, wọn ò tí sign agreement o. Ok, ọtún wá ní wọn sign agreement sẹ̀rí àlọ́ fún yín. Who does that? So the hard way is the only way. Kọ́ sí àwọn èèyàn lẹ̀kan lọ́nú igbó yẹn, kí state government kó cooperate pẹ̀lú federal. Tí ò bá cooperate pẹ̀lú federal, federal ò ní right proposal tí USA tó ta Tucano fún wa àtàwọn fighter jet láti gbé wá sí gbó yẹn. It's another problem tó fi ní ó ní láti cooperate o. The way I'm now, I don't want to know káfọ̀rọ̀ politics sílẹ̀ sí gbẹ̀gbọ̀n, because most of those fighter jet Tucano, kẹ tó lè gbé wa àwọn some place, ẹ tẹ̀tẹ̀ gbà padà sí tẹ̀tí àwọn tó tà wọ́n á sẹ̀ pé òkè ya lọ. Ibùkún yẹn kámẹ́ríkà kan bá operate ń bí, wọ́n á sẹ̀ pé wọ́n á pe presidency náà pé ó yá, a fẹ́ operate ń bí báyìí. Ẹ jẹjọ lias now. Ìwọ wá nítorí ẹnì tẹnìkan lẹ́nìkan máa ṣe president, ẹnìkan lẹ́nìkan máa ṣe governor náà. But kíní yóò kò lè pè wá, kò lè pè wá káwọn ipò yẹn gba wọn gba igbó yẹn wá lọ. Òun ni mo tí Tinubu tẹ́ Ṣèyí Mákindé tó lè tó fẹ́ ṣe. So bá a ṣe ń pariwo yìí ni ká má ta kí ariwo kó lọ bá presidency ni wọ́n jọ lias, wọ́n pe bí airport náà máa pè wọlé ni fine. Ṣèbí ok, àwọn tó lóun fẹ́ bá so fọwọ́sowọ́pọ̀, ṣèbá àwọn lọ block wọn mọ́lẹ̀ ní kóta kúrẹ́ tí wọ́n jọ wọn ráyè jáde sí north. Àwọn èèyàn bá jáde kó nugbó yẹn náà, kí lọ́nà wọn láti jáde? Wọ́n sì wà nugbó yẹn láti jọ the church Friday ní kọ́ ló ń lọ bí 3 weeks, almost 22 days. Tí federal sì try tó bẹ́ẹ̀, federal sì try tó bẹ́ẹ̀, the same àwọn tó ń múra kókó sí, wọ́n sì ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ burúkú wọn lọ lórí north lọ́wọ́ báyìí.
Wọ́n ṣe o.
Tó fẹ́ fàyè gbà nìyẹn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́kìtì àbí Ìdó Ọ̀ṣun ní Ìjẹta, táwọn ọlọ́dẹ lọ rúùtù àwọn èyí tó wà nínú igbó. Ṣébi tó yẹ ká múra ká bẹ̀rẹ̀ sí ṣe sí nìyẹn. Ìwọ wá ń tó wá ń dọ́tún dọ́gbọ́n ṣe politics lẹ́gbẹ̀ẹ́ wàhálà tó wà lẹ́yìn. ₦1 billion, in fact, kí ló wà bí 1 billion? Bóyá kébì gan lọ ta family kí n pe bóyá ní family land tí àwọn family mi lè ta tàbí kó ₦1 billion. Bọ̀ igbó yẹn a ó bá wá fi igbó yẹn lẹ̀ fáwọn àwọn máa fi rúùtù bá wá ṣe sẹ̀ríà lọ ẹ tí bá gbé sòkòtò ìwà lè gba èmi lè gbà bàdàn kọjá mọ́. Dábàá náà, irú nọ́ọ̀sẹ̀sì wo nìyẹn? Káwọn tó ní àwọn èèyàn lọ́rùn kọ́ má bínú bó towó easy láti ṣe bọ́ wọn lè fi gbó yẹn lẹ̀ fún wọn, wọn lè fi sẹ̀ríà lọ́lẹ̀. How much is Hilux? Àjẹ́rìí godmother wa, godmother wa gán lè fún wa ní Hilux méjì. Ẹ má bínú máa ó pọ̀ ní ma.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ẹ bá tó wá gbé gbogbo máa train àwọn èèyàn gbẹ̀dẹ̀ ń train ní Sambisa Forest, ẹ̀ tún wá gbà lọ́yọ̀ ní South West náà. From there ẹ wá jẹ, ẹ wá da àbànà. I mean, and I'm not blaming them. Àwọn bàbá olówó àtàwọn kiri tó ẹ pa olówó corporate pẹ̀lú ojúkú ni. Ṣé kálukú ò ní ti bá kádàrá ẹ lọ ibi tó bá fẹ́ bá kádàrá ẹ lọ? Sáàgbà pẹ̀lú àwọn ẹranko ẹ kàn máa mú yẹn dẹ̀ dúró láìsí wúlé láìsí ajá ẹ̀ dẹ̀ dúró rí ẹ. Ẹ wá tún lè fẹ́ gbalẹ̀ kí wọ́n tún ṣòfin àbá ẹ. Òkè, ẹ wò ó sìn, ẹ wo òfin tí bó ṣe Ṣèyí Mákindé tó lọ sáyìn lé. Ẹ má ti mọ̀ pé à ń sòṣèlú ni. Ọ̀fẹ́ sáyìn, ọ̀fẹ́ bá tó bá bá dọ̀kadà bá dọ̀kadà, ó wá lọ sáyìn pé ọ̀kadà máa bẹ̀rẹ̀ sẹ́ni 5:30 nídàájí, wọ́n máa close ní 10:30. Ẹ dàpọ̀ sófin nìyẹn. Èèyàn mẹ́rin ló ń wà ní 10:30 ní alẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó wọ́n máa bá dọ̀kadà bá dọ̀kadà, anything from ọ̀kadà bẹ̀rẹ̀ sẹ́ni 7 o'clock, kọ́ close ní 6 or 7 o'clock lálẹ́ ìké, but 5:30 to 10:30. Aláàjì, kí ló lè ń wá lóko náà ti pè ó ṣe time tó òfin executive order rọ tó lóun tún lọ sáyìn lé nìyẹn. Ẹ pé kàn ṣe politics yìí kàn fi kí kí pátá yẹn play politics nínú àwọn. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀ lójú àwọn tiẹ̀, ó máa bí gbàdé yẹn yé tiẹ̀ ni.
Ìyẹn kan èyí tiẹ̀ nìkan àbọ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ní the cooperation ni.
Bẹ́ẹ̀ni.
Cooperate pẹ̀lú wọ́n máa bá dọ̀kadà yín gbàtọ́ ní Lagos ní kọ́kadà máa ṣẹlẹ̀ mọ́lẹ̀ express nígbà yẹn, ṣé wọ́n díjú kan wọ́n ṣe ni pé ẹ̀pẹ́ ẹranko tí wọ́n náà wọ́n ti padà. Tẹ́bá rí fídíò tí wọ́n máa ń sọ̀rọ̀ lórí fídíò lórí TV báyìí pé ohun tó ti tí wọ́n bí wọ́n ti ń kó wọn wọlé bí ẹran, ìyẹn máa ní pé ah, kí ló ṣẹlẹ̀ náà? So ẹ gómìnà Ṣèyí Mákindé, ẹjọ́ ẹ̀ ń gbọ́ wa, ó sún ọ̀pẹ́ ń gbọ́ wa ni ọkọ̀ yàrá máa ṣẹ̀ máa sọ pé tẹ bá ń gbọ́ wa, ẹni tí bá ń tara rẹ̀ ní ọmọ ẹni tí wọ́n bá ń gbọ́ wa láì wọ́n láwọn ti ń gbọ́ wa, téèyàn bá sọ̀rọ̀ kan tó ṣe.
Bẹ́ẹ̀ ni, ìgbà náà lẹ máa mọ̀ pé wọ́n ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni.
Ọ torí ẹ cooperate pẹ̀lú federal, kò sí ìyẹn kan bẹ́ẹ̀ pé yẹn ò dí president yín lọ́wọ́ tọ́lọ́mùbá balẹ̀, ẹ wọlé, ẹ wọlé, ṣùgbọ́n kò sú ọ̀ tó bá yẹ pààyàn àti èyí tó wà mẹ́ ilẹ̀ fẹ́ jọ ta tàǹgbẹ̀ Àtìkú náà sì wà ńlẹ̀ pẹ̀lú tọ́lọ́mùbá kádàrá pé ẹ ṣe so ẹ cooperate pẹ̀lú federal ni. Owó tẹ fẹ́ fún ₦1 billion ó kéré. Ẹ fọ̀rọ̀ àwọn bàbá, kí lorúkọ bàbá former governor Èkìtì, ẹbí tí wọ́n yẹn lẹ, ẹbí tí Mákindé, ẹbí tí Tinú ẹsẹ̀ Wike lẹ̀, dákun torí Ọlọ́run, ẹ cooperate pẹ̀lú federal. Ẹ ọmọ ẹni òṣèlú lẹ́wẹ̀rẹ̀ káfíńsì di ọmọ ẹlòmí, èèyàn yín ní Tinubu bẹ́ẹ̀. Ok, ṣé ní 2020, 2007, ṣé kò wù Tinubu náà kó ṣe president? But ó wò gbogbo wọn máa takú candidate, kó má takú candidate ẹ tí Ọbásanjọ́ náà. Ó dẹ̀ lọ fàtìkù ni pé máa lọ òkúkú níbi kan tí wọ́n dé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì yọrù ẹ̀. Báyìí kò lékè ṣe báyìí kò náà jókòó jẹ́jẹ́. Èmi láti gbà èmi gbìyànjú ọ̀nà ni bàbá ń bá kiri ní. So kò sí kankan níbẹ̀, èèyàn máa ń kò gbà tó bá ti wá bẹ́ẹ̀, ó ti wá bẹ́ẹ̀ nìyẹn. Ojú àgbà yóò sàn jẹ̀yà àgbà lọ. Gómìnà wa, ìjọ torí Ọlọ́run, Ọlọ́run ní dójú tì.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ má fún wọn nílẹ̀ ẹ̀rọ ẹ̀rọ àṣà ẹ̀kú ètò sà.
Ẹ rí i pé ilẹ̀kùn.
Ilẹ̀kùn ọ̀làjì.
Tó ẹ̀yin tí ẹ bá ráyè wọlé, tó bá di lábala kejì, gbogbo tẹ́ bá fẹ́ sọ, ẹ lè sọ papọ̀. Ẹ bá a ṣe máa ṣe nìyẹn. Tó díje bàbá ẹ jẹ́ àmàlọ́ ká lọ sinmi lábala àkọ́kọ́ láàrin bíi 30 minutes, à ń padà bọ̀ lábala ẹlẹ́ẹ̀kejì.
Àwa.
So gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ lè kó papọ̀ o, fẹ́yìn tó bá yẹ pé ẹ tí ì láǹfààní láti dá sí, ẹ lè tẹ́ bá fẹ́ sọ, ẹ lè fi kún lábala kejì. Ẹ jẹ́ àlọ́ díje bàbá kàdágbére.
Àwa lọ, àní pẹ́ padà dé lágbára Ẹlẹ́dùmarè. Àwa la máa máa lọ, ẹ̀yin náà la máa dé bá lágbára Ẹlẹ́dùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. For now, ó dàbọ̀.
Ẹ ṣé o, ẹ̀yin olólùfẹ́ wa, à ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.